Ajé ló gbé lọ́hùn mọ̀ wá wí tẹ̀lé mi. Ajé ògúngún nísọ̀.
Ajé ògúngún ló sọ.
Onísọ̀ bòjì.
Onísọ̀ bòjì.
Anamọ́náyé.
Anamọ́náyé.
Anàgbàlagbà tarapòrò.
Anàgbàlagbà tarapòrò.
Ajé mọ́nà mi.
Ajé mọ́nà mi.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ẹyin òróró lajé ń jẹ lótùúfẹ̀ tájé fi ń yalé ẹni wá.
Ẹyin òróró lajé ń jẹ lótùúfẹ̀ tí fi ń yalé ẹni wá.
Ajé mọ́nà mi.
Ajé mọ́nà mi.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lajé ń jẹ lótùúfẹ̀ tájé fi ń yalé ẹni wá.
Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lajé ń jẹ lótùúfẹ̀ tájé fi ń yalé ẹni wá.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ìwọ ló na ọba tí ò ládé lórí mọ́.
Ajé tó nọba tọba ò ládé lórí mọ́.
Ajé mọ́nà mi.
Ajé mọ́nà mi o.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ìwọ ló na olówó tí ò rówó lò mọ́.
Ajé tó na olówó tí ò rówó lò mọ́.
Kí n lọ́ba lájé, kí n mọ́ rájé ránṣẹ́.
Kí n lọ́ba lájé, kí n máa rájé ránṣẹ́.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ajé wa máa bá mi gbé o.
Ajé wa máa bá mi gbé o.
Wa máa bá mi sùn.
Wa máa bá mi sùn.
Wa máa bá mi jí.
Wa máa bá mi jí.
Wa máa bá mi jẹ.
Wa máa bá mi jẹ.
Wa máa bá mi mu.
Wa máa bá mi mu.
O ti da lájé lónìí o. Ajé ọmọ bọ́ sùn, yọ ọmọ bọ́ jí o. Àmọ́ o, gbogbo nǹkan tó máa lò, ó gbọ́dọ̀ ní àmì ajé lára.
Kí ni àmì ajé?
N tó bá ti funfun ni, ó gbọ́dọ̀ máa ní àwọ̀ funfun lára. Ajé ó wá máa bọ́ gbé, ọmọ yàsọ́tún, ọmọ làsósì, ọkàn rí ó wá balẹ̀.
Èmi olówó lọ́wọ́ láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Èmi ò rí
Ní feedback àwọn students wa yẹn. No, ìta fẹ́ sanwó school.
Mo ti arrange gbogbo yìí.
Okay.
So we don't have any.
Èló ni gbogbo ẹ̀ wọ́n?
50 million ní gbogbo ẹ̀.
Ah, ṣebí private university ni?
Bẹ́ẹ̀ sà.
Okay.
Àti set àwọn yẹn ti lọ, but we still have some other set from other universities, sir.
Okay.
Bẹ́ẹ̀ sà.
No problems, no problems. Àwọn kí làwọn wò làwọn lè?
Àwọn náà ni mo sọ, àwọn tó ṣẹ̀ tí wá from other universities.
Ṣáwọn làwọn lè? Ìwọ take care yẹn tá a bá ti wọlé. Ẹ̀hẹ́n, ta ni wọ́?
Orúkọ tèmi ni Wahab Ayọ̀bámi Musliudeen, sir. I'm from the Polytechnic of Ibadan.
Okay.
Muslim Union Association, sir.
Okay. Kí lè fẹ́ ká ṣe fún yín?
A fẹ́ kọ́ Central Mosque ní sir, nínú Poly.
O, ẹ fẹ́ kọ́ Central Mosque?
Bẹ́ẹ̀ ni, sir.
Okay, èló wá ní bọ́jẹ̀tì yín?
₦50 million ni, sir.
50 million. Ṣé ẹ máa tó yín ṣá? Because ó yẹ káwọn tó ń gbé lágbègbè yẹn náà lè máa wá lo mosque o. Nǹkan ìṣẹ́yìn nìkan. Gbọ́, ẹ ti nílẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni, sir.
School authority tí wọ́n ti approve ẹ̀ fún yín?
Yes, sir.
Màá fẹ́ copy lẹ́tà yẹn.
Okay, sir.
Ẹ wọ́n bá ti get lẹ́tà yẹn, ká fún 50 million.
I will do that, sir.
Okay.
Thank you very much, sir.
All right, all right.
Thank you, sir.
Ẹ jókòó. Ìrẹ́ ńkọ́?
Ẹ káàsán sir.
Pẹ̀lẹ́, my dear.
Jọkẹ́ lorúkọ mi, sir.
Okay.
Láti National Association of Theatre Arts Students.
Ah.
A fẹ́ ṣe national festival ní, sir.
Eh.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, that's nice. That's nice. So, èló wá lẹ need?
I need bí 5 million ní, sir.
Fún yunifásitì kọ̀ọ̀kan àbí fún gbogbo ẹ̀?
Fún gbogbo ẹni.
Ó kò lè tó nà ó ní táwọn eré yín ò fi máa ń dùn nìyẹn o. Wọ́n èló ló fẹ́ pín náà? Okay, make it 5 million per university.
Wow!
Èló ni wọ́n kò tà ń sẹ̀yìn àgẹ́ fún wọn lówó?
Thank you, sir. Ẹ ṣé gan ni, sir.
That's all right.
Thank you, sir.
That's all right. Ẹ̀hẹ́, ọ̀gbẹ́ni, ewé
Ṣé ń sà? Orúkọ tèmi ni Ayédòyìnká.
Àní kí ni yunifásitì ẹ̀?
NATA ni mo ti wá.
Kí lè pè?
Òun ni NATA.
Mi ìmọ̀ tó wà sọ.
National Automobile Technician.
University.
Ìyẹn wá ló ń pè yunifásitì fáwa.
No, mechanic ẹgbẹ́ àgbà àkójọpọ̀.
Ó náà ẹ ìyẹn wá ní mẹ́kẹ́, ìyẹn wá ní yunifásitì.
Àdàpé ẹ̀ náà ni sà, àdàpé ẹ̀ ní NATA. Àdàpé ẹ̀ ní sà.
Kí ló wá fẹ́?
A fẹ́ kọ́ mechanic village.
Ẹ fẹ́ kọ́ mechanic.
A sì ti rí ilẹ̀.
Ẹ̀hẹ́, ń bolẹ̀ ti rí lẹ̀?
Àjà la rí sí, sà.
No.
Bẹ́ẹ̀ ni sà.
How many plots?
20 acres ni.
Okay, èló wá need?
50 million ni sà.
Fún 20 acres?
Bẹ́ẹ̀ ni sà.
Lájà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ì lọ bèrè dáadáa o, Àjà.
Torí omi wà lájà o.
Ẹ náà ni àwọn ilẹ̀ Àjà dẹ̀ ṣe kínní. Ẹ bóyá kó tún padà lọ bèrè. Ẹ lọ bèrè dáadáa o. Kọ́ báyìí kí wọ́n fẹ́ gba yín, àwọn ará Èkó lé o.
A ti lọ wádìí káàkiri lọ́dọ̀ ìjọba ìtìrí pé Genuine ní gbogbo ìwé tí ń bẹ lórí rẹ̀.
Ìyẹn mi kò fẹ́ gbá èmi.
Àrà lè gba yín sà rárá.
Àbó màjá ni o mọ àwọn ilẹ̀ tó wà lájà. Ẹ àwọn ilẹ̀ swampy kìíní mà ní tó dẹ̀ tó wá wọn.
A ti ṣètò pé ìwádìí ẹ̀ Gbogbo ẹ̀ àti lọ Ọwọ́ àlẹ́ òpè sà.
Gbogbo pépà nǹkan? Everything pé? Kó wá fún wọn.
Bẹ́ẹ̀ni sà. Ó ní sí ọ̀fọ̀ olórí pẹ̀lú sà.
Kó gbogbo ẹ̀ wá fún wọn.
Ọ̀dà sà.
Yẹ make sure pé kò double, kò follow up. Tí gbogbo ẹ̀ bá ṣe fún wọn ní.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun gan sà.
Ah, well, ó dà ìpò tán bá àbí?
Yes, sir. I don't have anybody again for today.
Okay.
For today, kò sí anybody mọ́. Níbo? Níbo lẹ gbà wọlé?
Dúró.
Ah.
Àánú ni mo fẹ́ sà, ẹ jọ̀ọ́. Àánú ni mo fẹ́ sà.
Àánú ló fẹ́ sílẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàánú mi.
Ẹ so kí wàá ló fẹ́ kí n ṣe fún ẹ?
Àwọn custom ló gbẹrù mi sà.
Custom gbẹrù ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ń tà?
Rice ni.
Ìwọ ń ta rice?
Rice mò ń tà.
Irú rice wo ló ń tà?
Àwọn rice àpò àpò yẹn ni.
Ó, àwọn àpapọ̀ ni tó ń gbé wọlé?
Bẹ́ẹ̀ ni sà.
Mo kọ́kọ́ rò pé àwọn tó ń ta ní 5 5 naira lẹ́gbẹ̀ẹ́ títì, lẹ́gbẹ̀ẹ́ títì tó ń ṣètà yẹn ni.
Àpò ni sà.
All right, àpò ni.
Àpò ni.
It's all right. So kí ló wá fẹ́ ká ṣe fún ẹ?
Kẹ́ ṣàánú mi bí àtẹ bá mú èèyàn tẹ̀lé bá mi pè.
Èmi ò ń gbé yàn. Ẹni tó ń gbọ́ Ọlọ́run ò kí ń pè yàn. Mi ò ń ṣẹgbẹ́ wọn mẹ́ẹ̀. Ìwà àlàkà àwọn boys ẹ̀ síbẹ̀ tó kàn ṣe rádaràda rédèrèdè mẹ́ẹ̀. Mi ò lè pè yàn. Tí wọ́n bá fẹ́ ni kò béèrè.
Owó ló fẹ́ sà. Wọ́n ní 10 million.
Ṣe tán, 10 million wá ní torí 10 million. Èmi lè pè wọ́n náà. Wọ́n á fún ẹ àkókò mọ̀ bóyá duty nìyẹn, bóyá rìbá gbogbo ẹ ti dojúrú. Àkó wọn síbẹ̀ kàn ṣiṣẹ́ gidi rọ́ ni. Owó yóò dẹ̀ ní dókè. Kò ní dápò ìjọba. Á tún jókòó lé náà ni. But máa fún ẹ torí tiẹ̀ ní o.
Ah, ẹ ṣé sà.
Ẹ má dì wọ́n mú lẹ́sẹ̀. Ah, ẹ má dì wọ́n mú.
Ẹ ṣé gan sà.
Bá mi fún un ní 10 million.
Kí n fún
Ẹ kó yanjú ọ̀rọ̀ ẹ̀.
Ẹ ṣé sà, tí yóò ní bàjẹ́.
Ok.
Ẹ dìde, ẹ dìde. Ẹ máa láti lọ queue. Ẹ máa ṣe interview fún yín.
Well, ẹ̀yin èèyàn wa nílé lóko, ní gbogbo tẹ́ tí ń wò wá, ṣẹ́yìn náà ti rí báyìí. Ẹ rí olóyè wa, ọlọ́lá jùlọ, olówó tó ń fowó ṣàánú. Ẹ tún ti rí o. Ẹni tó Ọlọ́run yàn pé kó máa tọ́jú gbogbo àwọn mẹ̀kúnnù. Àwọn èèyàn tẹ́ rí yìí, àwọn kan ti lọ o, àwọn kan ló jókòó yìí, àwọn kan tún padà bọ̀. Ẹ nínú àwọn tó ń ṣoore fún náà ni. Ṣé wàá rí báyìí? Nǹkan tó kàn báyìí ni pé ká wá gbé wọn sórí pẹpẹ, ká máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn oore tí wọ́n ti ṣe àti ìwọ tí wọ́n tún máa máa ṣe, ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ máa wò wá.
Èmi olówó lọ́wọ́ láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Èmi ò rí bá ti ṣe láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Money good o ah. Money sweet o ah. Owó máa gbé mi débi rẹ̀. Orí mi jẹ́ kí n lówó. Owó máa gbé mi débi rẹ̀. Owó dára, orí mi jẹ́ kí n lówó. Ẹni tí ò lówó lọ́wọ́ bí ẹni tí ò wáyé wá lórí. Ohun tọ́lọ́run bá fún ọ láti fi ràn ẹlòmíràn lọ́wọ́.
Woman tó wà ní ward B.
Olúwa ní ṣọlá.
Ṣé tó ń lébọ̀ yẹn? Ó ti bímọ.
Ah, kí ló bí?
Ìbẹta ló bí.
Ah, Ọlọ́run ṣeun o, thank God.
So, doctor ní tí ọkọ ẹ̀ bá dé or any relative ẹ̀ tó bá ti dé, kó yọjú sáwọn ní.
Ok, tí n bá rí ẹni wọn máa sọ.
All right. Congratulations, sir.
Àbí ìyàwó mi ti bímọ?
Of course, wọ́n ti bímọ.
Kí ló bí?
Ìbẹta.
Yéè! Mo ṣoríire o, ẹlẹ́dàá mi.
Oríire ńlá ni, kò dẹ̀ ní dìbànújẹ́ fún yín.
Àmín, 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 ẹ ṣeun.
Anyway, doctor ní ká yọjú sí àwọn ní ọ́fíìsì, bóyá wọ́n ní one or two things láti discuss pẹ̀lú yín.
Ó dáa.
All right, sir.
Ń yọjú sí wọn.
Okay.
Ẹ ṣé.
Yes, sir.
Excuse me, sir. Ọ̀nà ọ́fíìsì doctor lélẹ́yìí o.
Ẹ ń yọjú sí wọn. Mo fẹ́ pe ẹnìkan náà.
Ẹ ṣe kọ́kọ́ yọjú sí wọn náà.
Ẹ dákun, ẹ jẹ́ n pe tí wọ́n pè iná. Ń yọjú sí dókítà. Ṣé gbọ́? Hello. Hello. Ah, àmọ̀ bímọ.
Money na power. Agbára lówó jẹ́. Níbi tẹ́gbẹ́ mi bá ti ń náwó, má jẹ́ ná agbárí. Owó yá lé mi o, ọlá yá lé mi o, ìbùkún
Ẹ̀mẹ́ ó dẹ̀ ń pariwo, ń pariwo bóyá constitute nuisance gbogbo àdúgbò bó ṣe ń wú ẹ̀. Kí ló ṣe ẹ́? Ẹ wà lójú títì náà, ò tiẹ̀ ní kò tiẹ̀ ní kò tí kò tiẹ̀ ronú ẹ̀. Ìwọ nìkan ló máa kọ́ lówó ni. Èyí máa bẹ sọ̀rọ̀, wọ́n máa ṣe bí ẹni torí ẹ̀ ò pé, wọ́n máa ṣe bí pé wọ́n nìkan ni big girl, wọ́n nìkan ni big girl. Wọ́n ti ò mọ nǹkan tó ń ṣe. Wọ́n bó ṣe ń pariwo ń bẹ̀ yẹn náà, everybody bá sọ̀rọ̀. Jẹ́ kí n bá sọ̀rọ̀, ṣé mi lè bá sọ̀rọ̀ ni? Àyè náà máa tiẹ̀ máa complain fún pé nǹkan tó ń ṣe wrong.
Keep quiet when I'm talking, okay? You keep quiet. Jẹ́ kí n bá nuisance yìí sọ̀rọ̀ now.
Ok, ṣé mi ò lè bẹ́yìn méjèèjì sọ̀rọ̀ báyìí? Mi lè bá yín sọ̀rọ̀, ṣé kí n máa lọ?
Ok, dídìrín yìí ni kò mú sọ. Èmi kọ́ ló máa bá sọ̀rọ̀.
Èmi ni kò mú sọ, ìwọ gangan ni wèrè, ìwọ gangan ló nídìí room ní àrò. Nǹkan ṣe ẹ́ wẹ́n tó ń bá ṣọ rẹ̀. Ṣé kí n sọ àkọ́kọ́ fún ẹ? Ṣo fẹ́ gbọ́? Èmi àti ẹ̀ manage ẹ̀ ní tó bá mọ̀ tẹ́lẹ̀, management course tá à ń ṣe lẹ́yìn course tá à ń ṣe ni ẹ. À ń manage ẹ ni.
Ok, that's fine. Ṣé wọn pé mi àti àsì ní settings ṣá? Ṣé nítorí pé àtijọ́ ń jókòó ní class? Wò mí sí ẹ now. Gbogbo nǹkan ni mo fi jù ẹ lọ.
Bólú, ṣé mi ò lè bẹ́yìn méjèèjì? Ó ti tó náà.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, olówó yín ò lè dán lọ́hùn.
You are very stupid.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
When I'm talking, you keep quiet, okay?
Ó gbá etí mi.
Tó bá tún sọ lẹ́ẹ̀kan sí, máa tún gbà kejì.
Tí mo bá sọ̀rọ̀, wá gbá etí mi.
Yes.
Ẹ má jà mọ́ náà.
Ó wà okay.
Ó ti tó náà.
Ó gbá etí mi.
Yeah. Next time you learn how to talk. Idiot. Next time tó bá cross path mi, máa deal pẹ̀lú ẹ, nuisance. Ọmọ òṣì, ọmọ ìrankíran. You talk to me anyhow. Am I your mate? In no ramification.
Má bínú.
Wọ́n ń gbá mi létí.
Ó ṣe àmọ́ Bólú bó ṣe máa ń bínú ẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì náà. Má bínú, ó ti tó. Sorry.
Èmi kọ́ ni mo máa bínú. Nǹkan tó máa bínú wà lára mi.
Àní kò má bínú.
Ó ti ṣiṣẹ́.
Má bínú, pẹ̀lẹ́. Sorry, jẹ́ ká máa lọ. Sorry, sorry.
Ó ti ń ṣe tipẹ́, ilé ló máa fi ṣàṣemọ.
Fún mi, ó ti tó náà. Ṣẹ́yìn méjèèjì ń jà tẹ́lẹ̀ ni? Ó ti tó, sorry, sorry. Jẹ́ ká máa lọ.
Tiẹ̀ wá mọ̀gbà tá a fi mọ̀ sùn nù lé gan. Ọ̀gá sùn gan lálẹ́ àná, ó ní ìyá gan ẹni sùúrù ọjà lè wó pépépé wèrè. Ṣé ẹni olówó ọmọ nísìnyí ni? Mo ti ń bọ̀ o. Dáradára bí kejì ẹ̀ ta ni? Ẹ lẹ́ o.
Ẹ káàárọ̀ ń bẹ́ o.
Ẹ dákun o.
Ẹ káàárọ̀ o.
Ẹ rà o.
Mo fẹ́ rí chief ni.
Ẹ wo, come down and come near me. Ẹ bọ́lẹ̀ kẹ wá ní àmì, kẹ bọ́lẹ̀ kẹ wá bọ́ abẹ́ mi bí. Come meet me.
Kí ni rádaràdà òsì yìí báyìí sí?
Mo ní ẹ bọ́lẹ̀ ní àmì ń bí. Come near me. Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀.
Gbogbo ilé ńkọ́?
Ẹ kúṣẹ́ o.
Ẹ ra sàn.
Kí ló dé?
Kí ni òde? Kí ni òde? Mo mọ irú yín. Tẹ́ ẹ bá ti wọ Kàmpálà báyìí, kò sí tẹ̀lé kú àpò. Mo sì gbọ́dọ̀ sẹ́ẹ̀kì yín. Tó ti yé yín? Torí mi wọ́n fi sẹ́nu géètì ń bí.
Anyway, ṣé ẹ jẹ́ ká wọlé?
Ta lẹ̀ ń wá?
Chief Ògúngbè ni mo béèrè.
Chief Ògúngbè?
Yes.
Kí ló dé tẹ̀yìn fi sùn lè yín? Chief Ògúngbè, Chief Ògúngbè, ẹ ní Ṣàngógbè rí, àfògúngbè. Tó ti yé yín? Ó dáa, nígbà tí wọ́n ní ẹ wá, bí wọ́n bá tiẹ̀ ní ẹ wá bá wọn. Lẹ́ẹ̀ wá lè jẹ́ kí lè ò tiẹ̀ mọ̀, kẹ́ ẹ gbé òòrùn ọ̀yọ́. Ewu ń wàhálà, ewu ń wàhálà, sẹ́nìkan ìlówó ni.
Àwọn ni wọ́n fún mi ní appointment pé kí n yọjú sáwọn láàárọ̀ yìí.
Ìwádà, àpò símẹ́ǹtì ọ̀dà.
Àpò símẹ́ǹtì báwo?
Ẹ lẹ́ẹ̀ ní ẹ fún yín lápò símẹ́ǹtì ká fi dá yín mọ̀, ń dà.
Are you crazy?
For what?
Mo ní wọ́n fún mi ní appointment ọ̀làpò símẹ́ǹtì.
Ẹ ń wí pé kí a fi dá yín mọ̀, ẹ̀yin náà lẹ́dàkọ̀ àpò símẹ́ǹtì ń sìn. Tó ti yé yín.
Anyway, ṣé ẹ sílẹ̀kùn kẹ́ ẹ jẹ́ kí n rí wọn?
Ẹ tún wá jẹ́ ń bẹ̀. Ẹ tún wá jẹ́ ń bẹ̀. Ẹ tún wá fọkọ ilé, ẹ tún wá fẹ́.
Èmi ò wá yáwó lọ́wọ́ wọn, só ti yẹ, mi ò wá tọrọ owó, mo fẹ́ rí wọn ni.
Bẹ́ẹ̀ bá ti rí wọn tán, ẹ fọkọ ilé kẹ́ fi kó oúnjẹ jáde. Bẹ́ẹ̀ kúkú gbà tán náà, ẹ ní rí gate man. Ẹ tójú kankan kan ní tójú yín ọ̀kan ńlẹ̀. Tójú yín ọ̀kan ńlẹ̀ lọ wọlé inú ọkọ̀ ẹjẹ́ sílẹ̀kùn fún yín.
Ẹ lọ sílẹ̀kùn.
Ẹ wọlé. Ẹ lọ lówó lójú. Ẹ yọ gétọ̀ nù ọ̀rọ̀. Ẹ máa bọ̀. Dáradára àbí kìí rẹ̀. Ẹ ok, ẹ máa bọ̀ báyìí. Inú ni màá sì sí, inú ni màá sì sí, inú ni màá sì sí. Ẹ má sáré o, àwọn ọmọ ajá ń kọjá o, àwọn ọmọ ajá ń kọjá o.
Owó tí wọ́n fi rajà ó sì jowó ọkọ̀ yín lọ. Ẹ má sáré o, ọmọ ajá ń kọjá o, ọmọ ajá ń kọjá o. Yẹn bá pàjọ́ ọ̀gá, owó tí wọ́n fi rajà ju owó orí yín lọ o.
Iṣẹ́ tí wọ́n rántí ń jẹ́ health service tán máa ń ṣe nìyẹn. Níranù.
Ẹ tiẹ̀ mọ̀ náà, ẹ bá ti tẹ kínní òun yóò sì fún ẹ ní open and close ni o. Ẹ má tẹ handle o, ẹ má tẹ handle o.
Níranù òṣì.
Ẹ bá ti press ẹ yóò open. Orí nǹkan mo è gbọ́ pé wọ́n mọ̀ pé nìkan lówó lágboolé ni wọ́n mọ̀ ọ̀rọ̀ wá.
Kábíyèsí bàbá o, bàbá aláàánú mi.
Yes.
Bàbá aláàánú mi.
Ẹ pẹ̀lẹ́ o.
Àrán ní bá ní débẹ̀, abánidébẹ̀ dúró tì ní.
Ẹ dìde, ẹ dìde.
Ẹ mà ṣe mí.
Ẹ dìde, ẹ jókòó sórí Àmín.
Ẹ̀mí yóò gùn. Ẹ pẹ́ fún wa o. Inú mi dùn láti rí yín láàárọ̀ yìí o.
Ẹ jókòó, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. So kí la lè ṣe fún yín? Oore wo lẹ fẹ́ ká ṣe fún yín?
Ẹ rántí mi?
No, mi ò rò bẹ́ẹ̀ o.
It was 3 years ago tí mo need the assistance yín, tí mo sunkún, tí mo jẹ́ driver ní institution kan. Wọ́n wá di pé gbogbo nǹkan gbẹ́nu òkè ní ẹ dá ọ̀pọ̀lọpọ̀ wa dúró. A bẹ̀bẹ̀ títí, wọ́n ní kò sí owó tán lè san fún wa. Àtìgbà náà, ìyàwó kọ̀ mí, ìyà jẹ mí, mo sunkún tó korò, gbogbo nǹkan dàrú pátápátá, mi ò rówó lé san. Ìyàwó mi sá lọ ńgbà náà ni mo fi pàdé yín, tẹ́ fi fún mi ní káàdì pé kí n wá rí yín. Nígbà tí mo sì wá sọ́dọ̀ yín pé nǹkan tó ṣẹlẹ̀ ní lẹ fún mi ní 500K nígbà náà pé kí n lọ fi ṣòwò.
Really?
Àtìgbà yẹn ni mo lọ ra mọ́tò kan tí mo di transporter tí mò ń wa ọkọ̀. Ọwọ́ yín sì bá mi láàmú. Bá ní mọ́tò bá sì ní mo bá tún kọ́lé, mo tún ti ń wá rán mọ́ ń sùkúù tí gbogbo nǹkan sì tún wá ń bọ̀ pò. Ọkàn mi wá balẹ̀, máa rántí pé mo yá owó náà nígbà náà ni mo ní kí ẹ yá mi. Nígbà mo wá rí ìsàjọ, mo ní kí n wá dúpẹ́ o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ gbé dání, ẹ gbé dání, ẹ jókòó.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jókòó sórí chair.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jókòó, ẹ jókòó.
Ọ̀rọ̀ yín ó dayọ̀.
Ẹ dìde jókòó, ẹ dìde jókòó. Ah, no. Ah, story yín wà very interesting o. But mi ti ẹ̀ rántí, I can't remember. Ẹ mọ̀ tó ọ̀rọ̀ bẹ̀ ni pé àwọn ò kì í yáàyàn lówó. Gbogbo owó tí n bá fún yàn báyìí, mo fún ni. Because tọ́lọ́run bá bless wa, táwa náà ò lè ṣe bẹ́ẹ̀ fáwọn tó kù, kí ni kí la jẹ? Mi yáyàn lówó. So obviously owó yìí mo fún yín ní kẹ́ lò ó.
Mi ò fọkàn sí bẹ́ẹ̀ o.
Ah, mo fún yín ni.
Torí pé kéètì ìpè láti ìjọ ẹni ò jẹ́ kí n wá abẹ́ mi bínú ni.
No, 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 you see, no, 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 you see, ẹ jókòó, ẹ dìde jókòó.
Bàbá. Ẹ pẹ́ fún wa o.
You see, ẹni tí ò bá gbààwẹ̀ kò lè mọ rírì ebi. N tó ṣẹlẹ̀ sí yín, ó ti ṣẹlẹ̀ sáwa náà rí gbà kan. Téèyàn lówó, tí ò sí nǹkan kan tí ebi pààyàn, tọ́lọ̀ wá gbé nìkan dìde tó kọ̀ tó náà wá ṣerú nǹkan báyìí.
Ọ̀gá, ẹ̀ bá wa sílẹ̀kùn. Jọ.
Wọlé, wọlé, ìwọ wọlé.
Mo ti wọlé, mo ti wọlé o, mo ti wọlé o. Ẹ bá ń kẹsẹ̀, ẹ bá ń kẹsẹ̀ wọlé.
Ó yá, jẹ́ lọ. Jẹ́ lọ ọkùnrin.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ bá mówó ẹ jọ.
Owó kí ni?
Ẹ bá mówó ọmọ yín, ẹ bá mówó, ẹ bá mówó ká tó kó mi.
Yá dé hospital náà.
Ṣọwọ́ dókítà lẹ ti fẹ́ gbowó ni.
Ẹ wọ́ bọ̀dá.
Ò ní gbé wa débẹ̀ náà ká tó fún ẹ lówó.
Ẹ wá, ẹ wá, wọ bọ̀dá, àní ẹ wá, ẹ wá.
Mò ń gbọ́ yín, màmá.
A máa fún yín lówó, ẹ gbé wa lọ náà, ẹ gbé wa lọ, ẹ wọlé.
Ẹ ṣe, ẹ mú sùúrù mà. Mo gbá láyé tìyín, tèmi tí mò ń ṣe fún ọkọ yín náà ní kẹ́ ẹ gbọ́. Mo ní mọ́tò ìkáàbù ni, kì í ṣe ambulance. Kọ́ fún mi lówó ká tó kú òǹbí.
Já lọ, já lọ, wàá gbowó ẹ.
Bàbá, ambulance ló ń gbowó ń jọ Saturday.
Orúkọ ọmọ ọmọ síkì sẹ́yìn o tún já lọ́jọ́ wàá gbowó ẹ.
Ọmọ síkì sẹ́yìn.
Wàá gbowó ẹ náà.
Ọmọ síkì sẹ́yìn.
Ah, irú ìranu wo ni?
Ẹ jọ ṣe wà dẹkúnlẹ̀, ẹ dẹkun burúkú Ẹ máa bẹ̀lú ẹ lọ́tún lọ́sì.
Kí ni gbogbo yẹn?
Ìbàdí bẹ́ẹ̀ sì á dẹkun olórí burúkú sílẹ̀ pé kí kan ó máa nínú o.
Ẹ ti gbé wa kúrò níbi ẹ fẹ́ gbowó.
Ẹ mo mọ tí mò ń sọ o, ẹ lè máa dẹkun wèrè lẹ́yìn tó bá dé hospital o. Pẹ̀lẹ́ tí ẹ jáde.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe àbáwá ṣe, ẹ ṣe àṣẹ.
Ilé mi ṣe bùgbé. Èmi àrí bá ti ṣe láyé kan ò tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Money good o ah. Orí mi jẹ́ kí n lówó.
Nurse, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ tó wà lókè, ẹ tiẹ̀ bá mi treat ẹ.
Money sweet o ah.
Ẹ láìpẹ́ tí mo tẹ̀ tiẹ̀ fọwọ́ kàn án, ara ni ọmọ yẹn gan o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ Panadol ni àbábẹ́rẹ́ kan kó tiẹ̀ lè sùn dáadáa. Ẹ́.
Sir, kò sí nǹkan tí mo lè ṣe. It's only doctor that have the final say.
Ṣé bí ẹ̀yin, ṣe bí kẹ́yìn ti save ẹ ní kí n máa sáré kiri, ẹ ti ní kí n wọ́wọ́ lọ, ẹ jẹ́ kí n wá rọ̀bẹ̀, ẹ bá mi ṣe nǹkan kan, ẹ jọ̀ọ́. Báwo lẹ ṣe lè help me, jọ̀ọ́?
Sir, tó wáyé pé mo lágbára láti ṣe, máa ṣe. Ordinary nurse lèmi jẹ́ ń bí báyìí. Ẹ lọ bá doctor, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ bẹ̀ wọ́n. Tán bá ti ní, as soon as tán bá sọ pé kí n ṣe, kí ni mò ń ṣe? Iṣẹ́ mi ni, màá lọ treat ẹ. Ẹ lọ bá doctor.
Ṣé pé ẹ lè kò sí ní tẹ́ lè ṣe?
Kò sí.
Ah, wàhálà wà o.
Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé.
Wàhálà wà o.
Money good o ah. Orí mi jẹ́ kí n lówó. Money sweet o ah. Owó máa gbé mi débi re. Orí mi jẹ́ kí n lówó.
Àbúrò mi.
Bọ̀dá mi.
Àbúrò mi, wọ́n mo wá jọ. Mo fẹ́ jáde.
Bẹ́ẹ̀, mo fẹ́ sáré lọ síbì kan ni.
Àjọ má ti lọ, má ti lọ tó lọ náà. Ọmọ ẹ wà lọ́sípítù.
Ah,
100,000 náà ní ká mú wá.
oh.
Dákun, iye tó bá wà lóye kí iye tó bá lè fún mi.
Ah, bọ̀dá mi, tí n bá sọ fún yín pé owó kankan ń bẹ lọ́wọ́ mi, mo ń parọ́ fún yín ni. Mi ní owó kankan lọ́wọ́. Ah, tí n bá lówó lọ́wọ́ mi ní jẹ́ kẹ́ ẹ máa fòró kiri.
Ṣé bó o lè fún mi ní nǹkan bó ṣe wà yìí?
Ah, àmọ́ ẹ jẹ́ kí n dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi bíi méjì. Iye tí mo bá gbà lọ́wọ́ wọn máa fún yín.
Ó dà, tó o bá lè fún mi, ìyá mi máa dá padà.
Ah, bọ̀dá mi, orí alájọbí ń gbọ́ nǹkan tí mo ń sọ, mi ì lówó lọ́wọ́. Mi ì lówó.
Ó dà, ó dà, kò burú.
Ẹ wò, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ kí n gbé yín dání. Ẹ jẹ́ kí n gbé yín débi tẹ́ ń lọ.
Irọ́, ẹ màá gbà báyìí, mo tún fẹ́ mo
Owó
Ṣébi tẹ́ ń
lọ́rẹ̀ẹ́ kan ló.
dára, orí mi jẹ́ kí n
lọ ètò jìnnà ni.
Má worry díẹ̀, mo
lówó.
Èmi náà
Ẹni tí ò
lọ́rẹ̀ẹ́ kan lókè mẹ́ẹ̀.
gbàdúrà o. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín lálàáfíà ní fojú sunkún ẹ o.
lówó lọ́wọ́ bí ẹni tí ò wáyé wá lórí. Ohun tọ́lọ́run bá fún ọ láti fi ran ẹlòmíràn lọ́wọ́.
Àmì.
Olúwa ní ṣọlá àṣehàn á máa pa ní.
Òrè o, òrè o.
Kí ni dókítà wa sọ sí?
Owó iná ni sá, owó iná.
100,000 ni wọ́n ní ká wá wá.
Ẹ lè imagine odidi 100,000, 100,000 tán, kí ló ṣọmọ, kí ló ṣe?
Farabalẹ̀, farabalẹ̀.
Ọmọ ọdún mélòó ni tí àrùn ₦100,000 fẹ́ ṣe?
Ẹni sùúrù. Ọ̀rẹ́ jàre rántà.
Ẹ̀hẹ́n, ok, ok, mo ń bọ̀.
Jàre.
Ẹ jẹ́ kí mi náà kà lọ.
Ẹ à ń bọ̀. Ẹ à ń bọ̀.
Irọ́, irọ́.
Ẹ jẹ́ ká sáré ríra.
Mo ń bọ̀. Mo ń bọ̀.
You need láti take it easy because ní stage tó ọmọ yẹn wà sí, o ní láti wà strong pẹ̀lú ìyàwó ẹ̀ because gbogbo ti dé hospital sí kò sí nǹkan kan tó lè ṣe wọ́n ní kó calm ara ẹ̀ down.
Àbí?
Ah, doctor, how are you?
A kì í rí lọ́sàn-án, ṣé kò sí o?
Ẹ kò sí nǹkan kan, ṣé bí ọmọ máa ní.
Mo mọ̀ wọn, ọmọ wọn ló wà lókè ní ward C, bẹ́ẹ̀ ni.
Kí ló tẹ̀ fi treat ọmọ yẹn?
Owó ni, ẹ mọ̀ pé owó la fi ń rọ̀ níbí, and it's a major issue. We need to make some expense.
Now at this point, any expenses tí ẹ bá ń cure lórí treatment ọmọ yẹn, put it on my bill. Unless if you're going to tell me that you cannot take responsibility.
No, no, no. Ẹ ti wí bẹ́ẹ̀, a máa ṣe bẹ́ẹ̀. We will start treatment immediately. No problem at all.
Thank you very much. Thank you very much.
You're welcome, sir.
Ọ̀rẹ́, jẹ́rìí ẹni mọ́tò.
Honorable.
Ó mà ṣe, ó mà ṣe o.
Jẹ́rìí ẹ̀. Yes, sir.
Nurse Akindele, ẹ jọ̀ọ́, the patient in ward C, ọmọ máa yẹn, let us start treatment immediately.
But sir, wọn ò tí fún wa lówó.
Ṣe bẹ́ẹ̀ gbọ́n nǹkan tí honourable sọ? Please, I don't want any more delay.
All right, sir.
Thank you. Nǹkan tí mo bá wá gangan, make sure that these things are properly documented.
Má ṣe ohunkóhun tó lè fi kọlu ẹlẹ́dàá rẹ̀.
Ṣé ti gbọ́?
Èmi olówó lọ́wọ́ láyé kan ò tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe
Ọ̀rẹ́, báwo dẹ̀ ni ara ọmọ ẹ̀?
Ah, ọmọ yẹn ti yá.
bùgbé. Èmi àrí bá ti ṣe láyé kan ò tí.
Wọ́n tiẹ̀ ti release ẹ̀, ó wà nílé báyìí. Ara ẹ̀ náà ni mo ṣe ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò ṣe gan ni o.
O dúpẹ́ lọ́wọ́ mi fún kíni?
Ṣe gan ni o. Ah, 150,000 lánàá gbẹ̀yìn gbẹ̀yìn.
Ìyẹn wá jówó.
Ah, owó ni ọ̀rẹ́. Ó ṣe gan ni.
Kò ń ṣèmi o, Ọlọ́run ní ká fọpẹ́ fún.
Ah, ìwọ lọ́lọ́run lò ó. Àbí àṣà àrọ̀ náà. Ìwọ lọ́lọ́run lò ó, ó ṣe gan ni o.
Ṣé gan ni o? Ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan tó bò mẹ́ ṣó yẹ mi ní secret kankan, wò mí dáadáa. Mo ṣe gbogbo ẹ̀ náà lélẹ̀. Tí n bá try láti bẹ̀rẹ̀ iṣẹ́ sometimes ṣá, màá lè máa dáwọ́ yẹn padà bó jẹ́ díẹ̀ díẹ̀ tó máa fi pé.
Owó wo?
Gbogbo 150 tá a ná.
Èmi ò yẹ ẹ, mo fún ẹ ní ọ̀ọ̀ ẹni tí mi ò mọ̀ gan-an mò ń ṣoore fún kàtà jẹ́wọ́ tó jọ́ rẹ̀ mi.
Ó yá mi.
Mi ò yẹ o, mo fún ẹ ní.
Ok, ọ̀rẹ́ mi, má mi ló ń jẹjẹ mọ́, kọ́ èmi náà bí mo ṣe máa máa pẹja. Kí èmi náà máa rẹ́jà jẹ.
Mo mọ̀ pé bóyá ń wò mí ìwà máa rò pé bóyá mo fi nǹkan kan tẹ́ǹdì.
Ṣé òfin mọ̀ wọ́n tẹ́? Mo lè má lówó lọ́wọ́ o, mi ò gọ̀ o.
Ọ̀rẹ́, kò sáṣìírí kankan tí mi ò kí ń sọ fún ẹ. Mi ò fi kọ́kọ́ tẹ́ǹdì o. Business ni mo ń ṣe and it's legitimate business.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Aha, business tí ìjọba fọwọ́ sí náà ni. Iṣẹ́ èédú ni mò ń ṣe o.
Èédú onígi.
Èédú bí èyí tí àwọn málà máa ń lò fún súyà tó fi ń dáná.
Wo máa ọ̀rọ̀ ń dùn mí o. Tó o bá fi kún èédú ni kò sọ fún mi náà, wọ́n kò sí tí mi lè ṣe o.
Ọ̀rẹ́, ó ti gbàgbé pé inú ìgbẹ́ lówó wà. Bó nǹkan tèmi máa ń ṣe, èmi máa ń I export it. Máa export it in large sum sí ìlú òyìnbó. So ọ̀rọ̀ ẹ̀wọ̀n pé ìlú òyìnbó, foreign currency náà máa fi sanwó padà fún mi. So by the time I change everything to naira, there's a lot of money on ground. So Bẹ́ẹ̀ ni, èédú onígi, bẹ́ẹ̀ ni.
Èédú onígi. Export.
Export, yes.
Èédú onígi.
Àwọn nǹkan tá a fọkàn sí nílùú yìí, òun ló ń jáwó lóyìnbó. Bẹ́ẹ̀ ni.
Èédú.
Èédú.
Ẹ wá fọ̀nà èmi náà. Fọ̀nà mi.
Ẹ o mọ̀ ọ̀kan máa fọ̀nà ẹ. I will give you some sum of money and I will actually teach you. I will let you know the process tí o máa fi export àwọn kíní èédú yẹn. I know that láwọn clients mi kan jẹ́ pé I will transfer to you.
Wàá ṣe gbogbo yẹn fún mi.
Ah, what are we friends for? No, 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 no. Ah, ah. Kí ló dé?
Jẹ́ ń dúpẹ́.
Ṣé o mọ̀ pé olówó tó ṣoore, ọ̀tá Ọlọ́run ni?
Ẹ tó ń ṣoore fún tí ò dúpẹ́, òun gan lọ̀tá Ọlọ́run.
Ọlọ́run ni gbogbo, Ọlọ́run ni ká fọpẹ́ fún.
Èèyàn ò lè máa pẹ́ kọjá ní irú ojú ọ̀nà báyìí rí o.
Ah, dáadáa dáadáa, ntí ó ṣe easy nígbà tó Ọlọ́run bless irú wa ẹ̀ láti lè máa bless ẹlòmíì náà ni. Torí mo understand gan ni. Ẹ má worry o, àmì ṣe rí owó yẹn mi ìyá yín o, àfún yín ni.
Ẹ fún mi lówó.
Bẹ́ẹ̀ ni, tó sórí yín yẹn mi ìrántí lọ títí bet a máa nílò ẹ̀, ṣe ti gbọ́? Ẹ jọ. Ẹ manager.
Yes, sir.
Wá. Jọ ẹ jọ. Ẹ sórí gentleman yìí, very interesting story àti ìrànlọ́wọ́ jọ̀bọ̀ bọ́lá ṣe kọ́, so ẹ ṣe interview fún kẹ gbé sáyé kí gbogbo ayé mọ̀ fáwa la ràn lọ́wọ́ jẹ́gẹ́dẹ̀ ẹ bó ṣe máa rí
nìyẹn. Ẹ interview mi, níbo ni màá ti
ṣe? Ẹ má rí ẹ wá ṣe.
Wọ́n dáhùn o, wọ́n dáhùn bàbá.
Ẹ pẹ̀lẹ́, ẹ ojú tó Ẹ dìde.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wá gbówó yẹn lọ. Ẹ̀yin lẹ lówó yẹn o.
Yes sir. Yes sir. Yes sir.
Ẹ pẹ̀lẹ́. Ká máa ṣe dáadáa. Táyé bá ti mọ̀ wá ṣe dáadáa, kò sí problem.
Ọ̀rẹ́, ọwọ́ ló ṣú ọ̀jù.
Mi ò lọ́wọ́ o.
Ẹ máa jẹun yín lọ.
Spoon ni wọ́n tún fẹ́ lò.
Spoon ẹ̀ máa lò ní ìdílé.
Ọwọ́ yẹn ló lè ṣe orí nǹkan tó fún mi ni.
Kí ló jọ, kí ni nǹkan tó fún ẹ jọ?
Mi ò ní láti sọ fún ẹ, fún mi sílẹ̀. Ní ọ̀rọ̀ okay. I'll try.
Bàtà kan. Ó mọ̀ bí pepperless ní Bólú kò ń jẹ ata.
Ìyẹn mi o.
Ẹ̀yin ló ń jẹ ata mi. Ṣé wọ́n pa ọ́?
Ní láti pé bọ̀bọ́ yẹn kó mú mi wá nìyẹn.
Èmi wà òkè.
Jẹ́ ká máa gist náà, kó kàn lè jókòó kó máa wò wá báyìí.
Ah ah, ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ni ilẹ̀ fi máa jẹun? Ẹ máa jẹun, ẹ máa jẹun, ẹ máa yẹ kí n jẹ kápá.
Imú wa lárò pọ̀ àfi máa jẹ́.
Ẹ jẹun, ẹ jẹun kíákíá kẹ́ jẹ́ ká lọ.
Owó nìkan jù bẹ̀rẹ̀ nìyẹn.
Mo máa fi yín sílẹ̀ o. Ó máa dùn lẹ́nu. Ẹ dáhùn, ẹ dáhùn.
Ó lè ti change mind ẹ̀.
Mi change mind.
Ah, ìwọ jẹ́.
Aya mi, Bolúwa ti fẹ́. Provision yìí ti pọ̀ jù. Tí wọ́n wo gbogbo àwọn oògùn tó tún kó sí lóríṣiríṣi, ara mi ti yá. Mi ní ìdí oògùn mọ́.
Mọ́mì, kò dìgbà tẹ́ bá tó sì kẹ́ tó lo multivitamin. Ìyẹn ò kì í ṣoògùn lásán. Kẹ́kọ̀ọ́ máa lò kẹ́ fi máa dán ni.
Ó máa ṣeun o.
Olúwa ló ṣeun.
Ìwọ náà rọmọ kẹ́ ẹ o.
Àmín mà.
Ṣé orí wàá bí ọkùnrin fọmọ mi? Wàá bóbìnrin fọmọ mi. Ṣé orí àwọn ìyàwó ọmọ yẹn wọ́n wá tọ́jú ẹ ju bó ṣe ń tọ́jú mi lọ? Ìkẹ́ yìí ti pọ̀ jù. Ó máa ṣeun o. Kò ní tán lọ́wọ́ ẹ o. Ò ní wá tó máa jẹ tì. Òkú kẹ́ mi.
Yes, ma.
Ah, ọmọ gidi ni ẹ. Ò ṣe gan-an ni ó gbẹ̀kọ́.
Ẹ mọ́mì, èmi mo máa like body spray tó wà bẹ́ẹ̀ yẹn.
Ṣé wọ́n wọ́n fún?
Nígbà tẹ́ ló ti pọ̀ jù sí nǹkan, ṣé ìwà lè mú yẹlẹ̀?
Wọ́n kọ́ wọ́n fún. Ẹ ṣeun. Ah, dúró, rọgbà ọkọ mi, ǹjẹ́ ọkùnrin agent, estate agent yẹn, ǹjọ́ pé ẹ̀?
Agent ó pè mí, ọ ẹ máa wo mọ́mì, ṣé bó ṣe pè mí gan bólúwà lẹ́gbẹ̀ẹ́ mi.
Irọ́ ni.
Ọdún 2 ó ti sán. Ó san lẹ́ẹ̀kan náà ni.
Bólú, ó sanwó ọdún 2, owó ilé yìí. Ah, báwo ni mo ṣe fẹ́ dúpẹ́? Mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ. Aya mi.
No, mọ́mì, ẹ jókòó, ẹ jókòó. Tí mi bá san, kí ni nǹkan tí mo fẹ́ ṣe gangan? Ẹ wo, no, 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 no.
Níṣẹ́ ló já kí àyà mi ó ṣe báyìí. Lọ́kàn mi balẹ̀ báyìí.
Ẹ má worry.
Ọkùnrin òun lè yọlé ayé lẹ́mìí èèyàn nítorí èlò. Aya mi ò ṣe.
Ẹ má worry. Èló lówó lẹ́yìn ẹ kò tó ọkàn. Ẹ má worry, mọ́mì.
Rọgbà, bá ń tọ́jú ọmọ yìí o. Bá mi tọ́jú ọmọ yìí, ọmọ gidi ni, ó gbẹ́kọ̀ọ́.
Dandan, dandan,
Ó ga ẹ, aya mi, kí wàá ní jíjẹ báyìí?
No, mo wà okay ma.
Ó wà ókè kí ni? Wà á débi òní jẹun.
No, mo ti wà okay ma.
Àná máa jẹun. Wà á wá síbi òní jẹ nǹkan.
Ẹ̀wọ̀n róbó aláta yẹn kan ṣoṣo wà lẹ.
Róbó.
Ó láì róbó o.
Róbó tí mo fi mọ̀gì ó wà lé.
Àìbákò.
Ó dà wá jẹ róbó.
Ẹ bá mú róbó yẹn wá.
Ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí. Ẹ kú ilé ṣòun là kára lé, ẹ káàbọ̀ ṣòun là kérò ọ̀nà. Èmi ọmọ yín náà ni Olúwadára sí mi Sàlámì lórí ètò yín, ètò wa, ètò wọn, Mẹ́wàá Ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run lóòótọ́ o, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìjẹ́ rántí lọ́sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ arábìnrin kan tí ó gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ tó wà lágọ̀ọ́ ọlọ́pàá, tọkọ náà sì wà nílé ìwòsàn. Kò tán síbẹ̀ o. Bó bá ṣe ń lọ sí a máa fi tẹ̀yìn ara lé létí. Ìṣẹ̀lẹ̀ kàyéfì kan mà ló ṣẹlẹ̀. Ọmọbìnrin kan ni ó bímọ mẹ́ta, bẹ́ẹ̀ lọ́kọ rẹ̀ ló fẹsẹ̀ fẹ́ ẹ. Ìyá àbẹ́ta ti wá ké gbàǹjarè sẹ́yìn ọmọ Nàìjíríà o, ẹ̀yin eléyinjú àánú, ẹ̀yin tọ́lọ̀ fún àánú rán pé kẹ́ ẹ ṣàánú.
Báwo lọ́lọ́run ṣe máa ṣe oore tó bá yẹ fún ẹ, oore táwọn kan wá tí wọn ò rí, tó dẹ̀ máa sá lọ just like that?
Wèrè ní kọ́kọ́, aláìláàánú gidi lọkùnrin. Orí àwọn ọmọ ẹ̀dẹ́ máa fìyà jẹ ní gbogbo ibi tó bá wà.
Madam, ìpín yẹn náà pọ̀. Kí ni tá à ń sọ yóò rọrùn náà.
So tó bá jẹ́ pé mi ni mo bíbí ìta, ìwọ náà máa sá lọ nìyẹn.
Mo lè má sá lọ. Sórí reality on ground ìlú yìí náà ò rọrùn. Ah, mẹ́ta tán lẹ́ẹ̀kan náà.
Bọ̀ ṣó wá dára bó ṣe dá obìnrin dá báyìí? Ṣó máa easy náà kóbìnrin nìkan dá tọ́ ọmọ mẹ́ta ni?
A sọ pé ó dábọ̀ ó get reality yìí. Sórí ó lè má rọrùn, kó rọrùn mẹ́ta tán, òun náà rò débi kan ni, but orí bákan náà ṣá.
Mo dẹ̀ ń ro nǹkan kan o. Bóyá kí n lọ kó ẹrù ọmọ tí mo fẹ́ fi ṣàánú tẹ́lẹ̀ náà, kákúfẹ̀ kan kó fún obìnrin.
That's good, yẹn dáa. Jẹ́ kí èmi náà try láti pè wọ́n bóyá mo tẹ̀lé get through.
Ní ilé.
Hello? Hello? Ó rebete, ẹ má bínú ẹ̀yin aráalé. Fún àǹfààní èyí tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, nọ́mbà tẹ́ máa pè wá sí òun ló ń lọ ló ń bọ̀ lójú amóhùnmáwòrán yẹn. Ẹ ṣé, lórí ètò náà la ṣe wá o.
Hello?
Hello?
Yes, ṣé program Mẹ́wàá Ṣẹlẹ̀ ni ẹ? Atọ́kùn ẹ̀hẹ́n, mo rí yín o.
Bẹ́ẹ̀ni, ẹ kú dédé àsìkò sà, ẹ jọ̀ọ́ kí la lè ṣe fún yín?
Ẹ̀yin ò rí mi ni. Bẹ́ẹ̀ni, èmi ni Chief Ògúngbè tó ń fi owó ṣàánú.
My dear.
Bàbá láàánú, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa.
Òun chief olówó tí ń fowó ṣàánú yẹn. Wàláhì, ó ti dá sọ̀rọ̀ woman yìí.
Ah, Olúwa ó ṣé o.
Ah, bẹ́ẹ̀ni, gbogbo èèyàn ló mọ̀ mí. That's right. I am very interested in story obìnrin ọlọ́mọ mẹ́ta yẹn.
Okay.
Yes, tọkọ ẹ̀ sá lọ yẹn. Ah, kí ló dé tó le, kí ló lè tó gbogbo yẹn tó wá ń sá lọ tó fi ìyàwó àtọmọ lẹ̀? Ah, Ọlọ́run gbà wá lẹ́nu. Anyway, no, tèmi kàn tiẹ̀ fẹ́ sọ fún yín ni pé àtowó hospital, àtowó oògùn, pẹ̀lú owó oúnjẹ wọn, gbogbo nǹkan táwọn ọmọ yẹn máa jẹ tó máa di pé wọ́n bẹ̀rẹ̀ school, aṣọ tó máa wọ̀, everything. Ẹ rán yàn wá sọ́fíìsì mi lọ́la, màá kọ check fún yín.
Ha, ẹ ṣé bàbá láàánú wa ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni mo sọ, mi kì í sọ̀rọ̀ kí n má mú ṣẹ.
Ẹ ṣé gan, ẹ ṣé adúpẹ́
Ah, Olúwa ó ṣé o.
Ó lóun máa san gbogbo bíi woman yẹn pátápátá.
lọ́wọ́ Ọlọ́run àtúbọ̀ máa fi ọ̀pọ̀ rọ́pò.
Olúwa ṣeun o.
Kéèké lọ́wọ́ fún yín gbé ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò
In fact, ọ̀la ló ní kí pírẹsẹ̀ntà yẹn wá rí òun.
I'm so happy for this woman.
lágbára Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa wà pẹ̀lú yín.
Olúwa ṣeun.
Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí i.
Ah, lágbára Ọlọ́run, ọkùnrin yìí ò ní mọ òṣì mọ́ láéláé.
Ọlọ́run á túbọ̀ máa bùkún yín, ẹlẹ́dàá àwọn ìbẹ́ta á máa pèsè fún yín o, kò mà ní fi yín sílẹ̀ o.
Àmì o, àmì. In fact, má mi ń try because most of àwọn empowerment program tó ń ṣe káàkiri, á lọ sí orphanage, á fún wọn lówó, á fún wọn láṣọ, á fún wọn everything.
Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga jù báyìí lọ. Ẹ ṣé gan. Orúkọ yín ni mo ti ń gbọ́ káàkiri, ṣùgbọ́n èmi náà ní àǹfààní láti gbọ́ ohùn yín sétí lè.
Ah, má yẹn ń try.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín, Ọ̀túnba.
Tó ṣe máa ń ṣe nìyẹn. Bọ̀ ṣé ojú ò wá ti ọkọ obìnrin tó sá lọ ń sìn?
I wonder o, ṣó máa padà wá báyìí?
Ojú tì níbi tó wà.
Ah, ìyàwó mi, àmọ́ èmi náà ń bẹ Ọlọ́run fà kọ́ lọ́run ṣàánú èmi náà kémi náà lówó. Tí mo bá lówó, wàláì mo lè ṣe jù báyẹn lọ.
Mo trust ẹ. Mo mọ orí èèyàn tó jẹ́ pé ó máa ń ṣàánú gan.
Ó ti ṣá. Ah, ó ga o.
Ojú ti ọkùnrin aláìní ojú tì.
Gbèsè màá yà sáwà padà wá nísìn. It's incompetent.
Ojú ti tì níbi tó wà lọ. Ṣé o.
No, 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 ẹ yá, kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi. Ẹ kò ṣáà jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé èmi ni mo ṣe. Yes, tọ́lọ́run bá bless wa, àwọn náà bless ẹlòmíì ni. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé èmi ni o, Chief Ògúngbè òun ló ṣe. No problems. That's right. Ẹ rán yàn sí mi lọ́la. Yes, kò burú, ẹ ṣé gan ni.
Ẹ̀yin aráalé, ohun Ọ̀túnba Ògúngbè náà ni gbogbo wa ní àǹfààní àti gbọ́ ní alẹ́ yìí tí inú mi sì dùn sí lọ́pọ̀lọpọ̀.
Ó lè sá lọ. Àwọn ọkùnrin ayé sì máa bá. Ó lè sá lọ.
Orí ètò náà lẹ ṣe wá o, orí ètò Mẹ́wàá Ṣẹlẹ̀ Lábẹ́ Ọ̀run, ẹ máa bá wa ká lọ.
Àwọn ọkùnrin ò lè.
Èmi olówó lọ́wọ́ láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Èmi ò rí bá ti ṣe láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Money good o ah. Orí mi jẹ́ kí n lówó. Money sweet o ah. Owó máa gbé mi débi rẹ̀.
Okay.
Orí mi jẹ́ kí n lówó. Owó máa gbé mi débi rẹ̀. Owó dára, orí mi jẹ́ kí n lówó. Ẹni tí ò lówó lọ́wọ́ bí ẹni tí ò wáyé wá lórí. Ohun tọ́lọ́run bá fún ọ láti fi rẹ lómìíràn
Yeah.
Good afternoon, sir.
lọ́wọ́.
Atọ́kùn mi, atọ́kùn.
Olúwa ní ṣe.
How are you?
I'm fine, sir.
Pẹ̀lẹ́, kú iṣẹ́. Kí tiẹ̀ lórúkọ yẹn náà?
I forgot my name.
Elizabeth àbí?
Dara, sir.
Dara, okay, that's very good.
Yes, sir.
Jókòó, jókòó, jókòó.
Oh, thank you, sir.
Pẹ̀lẹ́.
Okay.
Aha. You know, you are doing such a very good job.
Thank you very much.
Lórí program yìí. Yes. And fortunately, mo wò tálẹ́ àná yẹn.
Oh.
Yeah, sorry. Ṣé mo pọ̀ ọ́fíìsì mo ní kó wá?
Bẹ́ẹ̀ni, sir.
But I just couldn't go to the office. Mo ṣe ní kó mú ẹ wálé.
Okay. It's okay.
Ẹ ṣe manager, yeah. You want to have a drink?
I'm okay for now, sir.
Okay, good, good.
Thank you, sir.
Now, ọ̀rọ̀ obìnrin tẹ́ ẹ sọ lálẹ́ àná yẹn, obìnrin ọlọ́mọ mẹ́ta yẹn, mo wà very mẹ́ta ní kẹ́.
Ìyá Ìbejì. Ìyá Bẹ́tà, sorry.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
I made a mistake, I'm sorry.
Mo wà very, very interested ní case ẹ̀.
Oh.
Yes. I remember pé lánàá mo sọ pé Owó hospital, owó oògùn, owó oúnjẹ, owó operation, gbogbo àwọn owó yẹn ṣáyé ló lẹ́rọ kó lè jẹ.
But she estimate everything is about 2.5 million, sir.
Ẹ máa fún yín three.
What? 3 billion, sir?
Yes.
You're such a wonderful man I've never met in my life.
That's okay.
A good philanthropist like that.
That's okay. Yes. That's okay.
Thank you so much, sir.
Yes.
Thank you so, so much.
You
like, woman, I go, I really appreciate it.
I'm sure, I'm sure. Wọ́n kàn make sure pé ó jẹ́ káyé mọ̀ pé àwa la ṣe.
Ah ah, chief, aṣọ́rẹ́ kiri ní ẹ̀ ń ṣe, ayé dẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ tún jẹ́ kó mọ̀ pé ẹ̀ tún ṣe. Ah, chief, you're such a wonderful man. Thank you so much once again.
Ah. Now, program tiẹ̀ yẹn, ṣé wọ́n ló ní?
Ah, àtọ̀ sà, èmi kọ́, mo kàn bá wọn ṣe atọ́kùn ẹ̀ lásán ni. So bí àbẹ̀dẹ̀ yẹn sọ yìí, Ọlọ́run máa ṣe àmì
No, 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 àwa la máa ṣe. N tá à ń ṣe nìyẹn. Ọ̀, ìwọ tó brilliant lórí program yẹn bẹ́ẹ̀, bí èlò ló rò pé fìbò máa tó fún?
Maybe for start, maybe 1.5 million naira, sir.
No, má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Farabalẹ̀ kó lọ ṣe estimate yẹn fún mi. Because 1.5 to mention yẹn, tó bá dáàrin ìràn tí ò tó nǹkan, wà á tún máa sáré kiri. No, mo dẹ̀ wà interested in a very standard program ni o. Standard. Lábẹ́ tó bá wò báwo máa dùn ni. Kì í ṣe ìtàn máa ń ṣe dáká kan máa ṣe bẹ́lúbẹ́lú. Tó bá bí wọ́n, wọ́n á ní kò sówó. Why ìtẹ̀ ṣe ń ṣe program tí ò sówó? I ask you. Ẹ láti ṣe program tó wà wà nínà. You know, torí mo fẹ́ kó gbé mi síbẹ̀ ni o. Tèmi náà kí n ríra mi kí n rí pé yes, program yìí dùn. Ká lè sọ fún wa pé àwa là ń ṣe.
Pé ẹ̀yin lẹ ń ṣe.
Yes, àwa là, that's it now. So lọ ṣe estimate yẹn wá fún mi.
Thank you Okay.
Yes.
It's done. It's done, sir.
Okay. Irú mọ́tò wo ló ń lò ń sẹ́yìn?
No.
Is it not because tá a bá máa ṣe program yẹn tó máa standard, aláti gbé mọ́tò kan fún ẹ tá a máa brand lẹ́yìn tó bọ́ ṣe ń wà lọ́nà máa rí i pé ah, àwa tún rèé o, àwa rèé o. So irú mo fi sínú estimate yẹn fún mi. In fact, title program yẹn kọ́ yẹn ni àwa là ń ṣe, àlè sọ́nà àwa là ń ṣe.
Thank you so much. Manager, please help me to thank him on my behalf. Thank you so much, sir.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Aṣorekiri ni wọ́n.
Aṣorekiri ni wọ́n. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Àwọn ṣe àwọn èèyàn dẹ̀ mọ̀ pọ̀ ń ṣe.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin lè ṣe. Ayé dẹ̀ mọ̀ pé ẹ̀yin lè ṣe, chief. Thank you so much.
As a matter of fact, níbo ló ń gbé gan?
I live somewhere around Lagos.
No, a lè fún boys quarters wà lẹ́yìn. You know, jẹ́ ká wẹ̀ arrange boys quarters wà lẹ́yìn.
Again?
Àtàwọn wọn lè máa gbé Mushin o, wọn lè gbé Mushin, no, no, no.
Ah, thank you so much, sir. Ẹ ti ń ṣe, àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣe. Èmi gan fúnra mi náà sìn, mo ti mọ̀ pé ẹ̀ ń ṣe. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa bless ẹ fún wa gan sir.
Ìyẹn ń ṣe big deal. N tí wọ́n máa ṣe ni pé lórí program tiẹ̀, ìwọ jẹ́ kó mọ̀ pé àwa là ń ṣe. Ó ti tán. Because tá a bá ṣe tán mọ̀ kí láǹfààní.
It's done, sir.
Láti sìn lọ jẹ́ kó mọ̀ pé nǹkan kan ń bọ̀ tá a fẹ́ ṣe.
Bàbá wa.
Tó bá tún wá dé, àtúwá ṣe wà tún sọ fún wọn.
Pé ẹ tún ti ṣe as usual bẹ́ẹ̀ máa ń ṣe fún òun.
Ẹ tún ti ṣe mí o. Ah, ọmọdé atọ́kùn gidi ni o.
Thank you, sir. Thank you.
Ẹ wò ó, àríṣe laríkà, àríkà ń bàbá àrègùn. Èmi tẹ́ ń wò yìí, àgbẹ̀ paraku ní mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ olówó tí fowó ṣàánú. Nígbà mo bá ràn lọ́wọ́ dọ́dọ̀ wọn, wọ́n bá ra katapílà àgbàlódé fún mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi olórí ọ̀dọ́ lábàá wa. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o. Èmi ò rojú olóore fáráyé. Àpò àmú owó yín kò ní í gbẹ o. Àpò sásàmùrà kò gbẹ rí. Olówó tí fowó ṣàánú, ẹ ní mòsì, ẹ ní mọ̀yá o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí nílé, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ olówó tí fowó ṣàánú o. Wọ́n fowó gbé ní lárugẹ, wọ́n fowó tó ń ṣe. Gbogbo ẹ̀yin aráalé, ẹ wò ó, olówó tí fowó ṣàánú ni. Òun ló sọ mí dàbí mo ṣe rí rekete yìí. Àgbẹ̀ ni mí paraku báyìí, gbogbo ẹ̀gẹ́ mi ló ti ta bọ̀kù àbọ̀kù àlébè. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ bá ń dúpẹ́ o. Olówó tí fowó ṣàánú, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkú, ẹ ṣé o.
Money na power.
Well, Olúwa ló ṣeun.
Agbára lówó jẹ́ níbi
Àti ṣe nìyẹn. Ẹ àwa máa ń dúró the responsibility ni. Ìyàwó ẹ̀ bí mẹ́ta who abscond. Look at this young man. Ó dẹ̀ sá lọ, àbó lè ní ẹni ó dẹ̀ sá lọ bẹ́ẹ̀ yẹn. Kò má lè dúró ti responsibility. Àwa máa ń dúró di responsibility ni. But anyway, tí o bá sí ròyìn, báwo la ṣe lè help àwọn tó tún dàbí ròyìn? Ẹ́ máa wojú ẹ̀. Pàtó wá gbọ́ pé ìyàwó ẹ̀ ó sọ fún ẹ pé mo ti dá sí àìbẹ́ẹ̀kọ́, wọ́n á yọ ẹ́ àìbẹ́ẹ̀kọ́.
Ẹ má bínú sà, kì í ṣe pé n ò fẹ́ràn ìyàwó mi àbí n ò fẹ́ràn àwọn ìbẹta tó bí fún mi, ṣùgbọ́n Ọmọdé mi débi ẹ̀rù, ó lẹ̀rú ṣe bà mí tó jẹ́ ń sá lọ nù.
Ẹ̀rù bà ẹ́ torí pé ọmọ mélòó ló ti ní tẹ́lẹ̀?
Mẹ́ta ló ti wọ́n lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ tó wá bí mẹ́ta sí. Àwọn boy.
Ẹ̀yin lẹlẹ́ṣin mẹ́ta ni.
Mẹ́ta mẹ́ta ni wọ́n máa ń ṣe. Iṣẹ́ kí ló wà, iṣẹ́ kí ló ṣe gan?
N ò níṣẹ́ lọ́wọ́ o.
Ó níṣẹ́ lọ́wọ́.
Níṣẹ́ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ oníṣẹ́ ń sàlẹ̀ o. Mẹ́ta mẹ́ta ni. Look at this boy. Anyway, tí ò bá sírú yín, irú wa ò ní lè ṣèrànwọ́ fáwọn aláìní. Àbẹ́ẹ̀kọ́? Ok, kí la máa ṣe yẹn o? Lọ rò ó, kó ro dáadáa. Whatever kind of business tó bá fẹ́ ṣe, máa fún ẹ capital tó máa fi run ẹ̀. Fún ẹ capital. That's okay. That's okay.
Ẹ ṣeun.
No, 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 person, no, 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 máa fọ ọkàn mi ṣe. Yeah, it's okay. That's all right.
Ọwọ́ yín mọ̀ ròkè.
That's okay. That's okay. Wo, bá mi fún wọn ní 50. Lọ́wọ́ wọ mọ́tò ń bẹ̀, kán dẹ̀ fi tó kù tọ́jú ọmọ.
Okay. All right.
Má gbàgbé láti ṣe interview.
Sure.
Ṣé mo àwa la ṣe fún wọn? Kí gbogbo ayé láti gbọ́. Ẹ gbé sórí gbogbo àwọn media yẹn.
Ẹ ṣé sà.
Yeah, it's all right.
Ẹ ṣeun.
Ẹ wò, lágbára Ọlọ́run, mọ́mí, dádì, àwọn ọmọ yín máa máa rí aláàánú ibikíbi tí wọ́n bá lọ. Ẹ wà ní ṣánkú mọ́ wa lójú. Ṣé wá rí ọlá náà kò ní tán, á máa pọ̀ sí ní lágbára Ọlọ́run. Ẹ ṣé sà.
Ẹ ṣeun sà. Ẹ ṣé, adúpẹ́ o. Ọwọ́ yóò mọ ròkè. Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ o, básìkò polongo òbò bá ti tó, èmi àti ìyàwó mi àti gbogbo ará ilé wa àtàwọn ọ̀bẹ́ta gan ká lè dìbò fún yín.
Àbí? Èmi ò ṣe politics. N tí mo ṣe, mo kò ṣe fún yín ni. Kó make sure pé ó yọ ọ́nù tàbí bẹ́ẹ̀ o. A ṣe politics, a kò ṣe ni.
Mẹ́ta mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, bó ṣe wà ní a máa kó wọn wá kó wá bá yín ṣe. Ẹ ṣé sà, ẹ ṣé sà, mọ́mí, ẹ ṣé o, ẹ ṣé gan o. Àwọn ọmọ yẹn máa rà lánàá ẹ̀ ní ṣánkú mọ́ wa lójú lágbára Ọlọ́run, iná ò ní tán bẹ́ẹ̀ o.
Ọlọ́run á pèsè fún yín.
Àmín.
Anyway, kò létò yẹn, Ọlọ́run nìkan lọ́ba téèyàn máa ń dúpẹ́ fún. Ẹ kàn make sure pé ẹ stay in touch. Lẹ́yìn tẹ́ bá decide what kind of business you want to do, kẹ́ jẹ́ ká gbọ́.
Ẹ pẹ̀lẹ́.
Mọ́mí, ẹ ṣé mà. Ṣé
Ẹ má gbàgbé interview yẹn.
Ẹ ṣé o.
Ẹ kókó bọ̀ Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé o ma.
Tọ́jú àwọn bẹ́tà o.
Mẹ́ta mẹ́ta.
Ẹ má tún tí ì ṣe mí kún fẹ́ tó sùn lọ.
Mẹ́ta mẹ́ta. Wẹ́, táyé bá ti mọ̀ pé àwa là ń tọ́jú irú àwọn eléyìí, kò sí problem.
Ẹ kí ìyá kẹ́ tọ́jú àwọn bẹ́tà o.
Àwọn boy, mẹ́ta mẹ́ta kẹ̀.
Can you imagine?
Kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́.
Nǹkan táwọn fi ń ṣe pastime ni.
Agúnṣe òfò àárọ̀ alẹ́ ọ̀sán mẹ́ta mẹ́ta.
Ìgbà tí ò síṣẹ́ mi tó máa ṣe.
Èmi olówó lọ́wọ́ láyé kan tí mo wá.
Ga o.
Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé.
Ìyá àbẹ́ta.
Èmi ò rí bá ti ṣe láyé kan tí mo wá.
Àṣé ayé wa lè padà yí padà kó ti dáadáa báyìí.
A dúpẹ́ fọ́lọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olówó fowó ṣàánú tọ́lọ́run rán sí wa láti bá wa sanwó.
Ẹ káàbọ̀ o, ẹ kú rìn.
Rárá ma o.
Ẹ dákun, ẹ bù lówó ìdákọ̀mù bó tiẹ̀ ṣe better.
Kí ló ń jẹ́ better?
Better life.
Oh, okay, better life.
₦50 ni màmá ń sọ yẹn.
₦50 ni màmá ń pè ní better life. Ah.
Ẹ wò, màmá, torí pé inú wa ń dùn, mi ò ní fún yín ₦50 o. Ẹ gbà.
Àpò mẹ́ta.
Màmá, rárá o, 3,000 mo kó fún yín o.
Ìwó dáadáa o, 3,000 ní tòótọ́.
Bẹ́ẹ̀ni, ṣe rí i lọ́wọ́lọ́wọ́ báyìí, inú èmi àtìyàwó mi, inú wa ń dùn lọ́wọ́. Ọlọ́run fún wa ní ìbẹ́ta.
Ẹ kú oríire.
Ṣe wá rí 3,000 yìí, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan fọmọ kọ̀ọ̀kan ni.
Ọlọ́run ó sì bá yín wò ó.
Àmín, àmín.
Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí.
Àmín o.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan ma.
3,000 tán. Owó yìí ò wá pọ̀ jù. Ẹ ṣeun o. 3,000 tán. Èmi nìkan ṣoṣo. Ah, Ẹ mà ṣe o, ẹ ṣé o. Hello, mo tọrọ tó fún mi lẹ́gbẹ̀rún 3. Mo tọrọ better life. 3,000 náà kó lẹ̀. Kò sì í ṣẹjọ́ wọn. Bí ìbá ìṣẹ́jọ́ bàbá olówó tí ò mọ tí ó fowó ṣe tó ń háwó kiri. Ọlájídé ọmọ Àdùnní, ó bá mi ń bẹ̀ o.
Adérọ̀gbà.
Yes, ma.
Ah, nísìnyí tá a dẹ̀ ti mú new date.
Eh?
Ready to go.
Okay.
I want to check a friend down the street, sir.
Okay, why don't you?
Mom. Love you always.
Love you too, my baby. Má pẹ́ o.
Uncle Robert. Take care.
Má pẹ́ o.
Ṣùgbọ́n wọn ní kò má pẹ́ o.
All right.
Adérọ̀gbà, bí n ṣe ń sọ lọ, mo ní àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ò ń sọ fún wa ń sìn ká fọkàn balẹ̀ pé date tá mú yìí is the final date? Kò ní dàbí àwọn previous ones.
Kò lè change, ma.
Kò lè change.
Yes, ma.
Because ó mọ̀ pé látọ̀dọ̀ tiwa, àwa ti ready. Ọ̀dọ̀ yín náà ló ti wọ́ lákọ̀ọ́kọ́, ọ̀dọ̀ yín ló ti wọ́ lẹ́lẹ́kejì. I just hope pé this time round, torí tá a bá máa pèrò sọ́kọ̀ tó ń sìn àti máa tún call off, ó máa nira fún wa.
That's true.
Ẹ̀yin dẹ̀ lẹ́ ń tílí dalẹ̀ lẹ́ ń ṣe kìíní, ẹ jẹ́ ká mọ̀ nǹkan.
My dear, n ta máa ṣe ó simple. Lórí intro yẹn, àkọ́rà ṣe ní ṣùtì ẹ̀. So that kò ní sí wastage kankan. It's okay.
In fact, mummy wọ́n ti ń jẹ́ lẹ́nu gan, seriously, wọ́n ti ń trouble mi gan pé ká sọ̀rọ̀ pa date.
Ìyẹn mi gbé ẹ̀yin méjèèjì nígbà náà.
Àwọn náà yẹ date yẹn, èmi náà ti mọ̀ pé kò lè jẹ́ màmá ẹ̀.
Tí má ṣe sọ fún wọn sí, mo mọ̀ pé she will be so excited, she will be so happy.
Okay, yes, sir. That's good. But nígbà tí fẹ́ ṣe like the first time tá a mú date ẹ̀ já rí ṣe gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi.
Yes, sir.
Mọ́tò
Ẹ̀bùn tán ti tọ́jú fún ẹ ní.
Ẹ látijọ́ ẹ̀. Táìpá ti ṣètò kíní ègò ọgbà ti gbà. That's all right.
Ah, God bless you, sir.
A kì í dúpẹ́ ara ẹni, ó jẹ́ kí n sọ fún ẹ. Ó tí ì rí nǹkan kan.
The license ẹ̀ so.
Ṣáà ṣe dáadáa sọ́mọ mi.
Just drive.
Tó bá ti ṣe dáadáa sọ́mọ mi, ó máa gbádùn dáàdì ẹ̀ gan.
Mọ́mì mi.
Èmi ò lè sọ tèmi, but tó bá ti ṣe dáadáa sọ́mọ mi, wàá gbádùn dáàdì ẹ̀ gan.
Mommy, I really love her. In all fairness, she's been a very wonderful person to me. Yes, mo lè disappoint him.
N tó bá fẹ́ làwa náà máa ń bá fẹ́ ni. Ìyẹn ni dáàdì ẹ̀ ṣe dákẹ́.
Yeah, Dad, mo fẹ́ tẹ̀lé Rọ̀gbà lọ sábẹ́kúta lọ rí àbúrò dáadẹ́.
Ẹ̀ ń gbà ó ní.
Inú náà la fẹ́ lọ sọ.
Èyí lẹ fẹ́ lọ. Ẹ gbé mọ́tò yín lọ. Owó ló wà gbọ́dọ̀ wọ́n ti license ẹ̀.
Ẹ èmi ò ní driver's license.
Ah, no, má worry.
Ìyẹn dẹ̀ ìyẹn kù sí yín lọ́wọ́. Òun lè drive náà.
Okay, all right. Yes, I ṣe gan.
All right, Dad.
Okay, ẹ rọra o.
Ẹ bá mi sọ fún mọ́mísí ẹ wípé kán pè mí ká lè sọ̀rọ̀ aṣọ.
All right, okay.
Ààrẹ ọtí àbí?
Ah, okay.
Òkúkú ní drive. Máa sùn tán wà bí débẹ̀ ni.
Àbí èèyàn bí ọ̀kan bí.
Ẹ ṣe gan.
Èmi olówó lọ́wọ́ láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi ṣe bùgbé. Èmi ò rí bá ti ṣe láyé kan tí mo wá. Ajé wọlé mi, wọ́n fi lé mi.
Ẹ rọra, ẹ rọra o.
Òun tọ́ mọ̀ ni. Má rọra o.
Mo ṣoríire.
Ìyá àrọ̀gbà, ìyá àrọ̀gbà, ìyá àrọ̀gbà gbọ́ mi. Ìyá àrọ̀gbà gbọ́ mi. Gbọ́ dúró dáadáa o. Ọmọbìnrin yìí ló ra ọkọ̀ ìfún ọ. Wọ́n lọ́kọ̀ fún ọmọ mi àbí? Ẹ dúró, ẹ dúró, mọ̀ ń bọ̀ o. Ọ̀rọ̀ yìí jọ bí àlá fún mi o. Wo mi, wo mi, wo mi. Rọ̀gbà, èmi ọ̀dá o. Olóṣèlú fún àbí? Tó o bá bójú rẹ̀ jẹ́,
Ọ̀sẹ̀ sí ni.
Mi ò tiẹ̀ ní bojú ẹ̀jẹ̀.
Kò sẹ́ni tó fẹ́ bojú ẹnì kankan jẹ́.
Ọkọ̀ mi lóòótọ́.
Ìyàwó tèmi lélẹ́yìí, ìyàwó tèmi lélẹ́yìí, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ mi.
Ó soríire, àdúrà rẹ ó gbà.
Ẹ bá ń ṣe.
Ṣé tinútinú bọ́ ní sùúrù. Ó fi tinútinú ra ọkọ̀ fún ọmọ mi àbí? Ọya ẹ̀sìn ẹ́ńjìnì rẹ̀.
Ẹ bá mi sí i.
Ẹ̀sìn lónà wo bí ẹlọ́sẹ̀ òyìnbó mẹ́ sinapu.
Ọ̀dà sinap à ní sinap but àìlọ́tì ìbò nílé o.
Ọtí òyìnbó ọya gbé wá ọtí àdúrà ni.
Orí bákan náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá bọ̀dá Kàsálí àkóńṣe bọ́ ṣe ẹ kọ́kọ́ gbọ́ tí náà ẹ jẹ́ kémi ṣe torí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ó ṣò pé ẹ tí rí lè lo mọ́tò púpọ̀.
Aya mi.
Ẹ wò mí rọgbà
Ọlọ́run ṣeun.
Yes, sir.
Gba ilé.
Ẹ lo kọ́ọ̀pù ni. Ìrísẹ̀.
Ẹ pé ìrísẹ̀.
Ìrísẹ̀. Ìrísẹ̀.
Ẹ gbọ́dọ̀ bọ́.
Ọ̀rọ̀ bọ́.
O lè jáàmù.
Àṣẹ àṣẹ.
Ẹ wò mí o, ìyá àrọ̀gbà. Olórí ọmọ yìí o.
Mo mọ.
Fún rọ̀gbà o. Ẹ wò mí rọ̀gbà. Tí mi ò dá o. Èmi èé yọyọjọyọ o. Olóore rẹ̀ rèé.
Bẹ́ẹ̀ni.
Tó bá fojú ọmọ ẹ gbolẹ̀, ó ṣòfò ni o.
Kò sí ní tó jọ.
Èmi sì mọ̀ wípé ẹni bá ní ọmọ fẹ́ kò ní jèrè.
Àṣẹ àṣẹ.
Òun tó àwọn ó ṣòfò ni.
Àṣẹ.
Wòmí ọgbà àti ìrore kankan, òre kékeré lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni.
Aya mi, ìwọ ni kó o mú orí ara rẹ dúró. Wòmí tó wá sí ọ kó sọ fún mi o, yín mú báyìí wọn ò nà lẹ́gbàá báyìí ni. Àti ìfi ọ ló ń sọ orí báyìí fún wa. Tá a bá fi ọ tán kọ́, ọ wà máa kọ́ àfihàn ẹ́stéètì inú ilé ńlá, a máa gbé inú ilé ńlá. Rọ́gbà, o ti sórí réntí ẹ. Ẹ wá jẹ́ ìyá mú gbà bá sì máa rìnrìn àjò pé fífẹ́ o ti jẹ́nu.
Ẹ̀rọ ẹnu ọ̀nà ẹ̀ wá.
Wá pàdé, mo fẹ́ ṣàdúrà ni.
Máa pàdé, máa pàdé torí bẹ́ẹ̀ ṣe ń ṣe ìgàn.
Ọba náà ni.
Ó ṣe ti mẹ̀kúnnù, ó máa ń pa.
Ògùn rèé o.
Ògùn báwo?
Ẹni?
Ògùn báwo?
Rọgbà. Ògùn lọ́kọ. Ó tún aláwọ̀ Ṣàngó lára. Èṣù díẹ̀ díẹ̀ lẹ́ ń wò lójú rẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni. O ò ní ṣubú.
Àṣẹ.
Àdúrà ló sì gbà.
Àṣẹ.
Ìyá lọ́gbà, ṣàdúrà fọmọ rẹ̀.
Ọmọ mi, á dáa fún ẹ.
Àṣẹ.
Ṣé o rí nǹkan rere tó rí kò ní bọ́ sọnù lọ́wọ́ ẹ. Ní agbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì á máa lọ síbi gíga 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 ni. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, màá bá yín gbèbèjì báyìí. Mọ́tò tó jù báyìí lọ, ẹ fi gbé mi.
Ẹ dúró. Ta ni?
Èmi ni àrùn.
Èmi ni kú.
Ó dáa, kí lárábìnrin ṣe, níbo lẹ ń gbé lọ?
Bí ènìyàn ò bá ya yọ̀pọ̀rọ̀.
Èmi kú kì í dédé pa ni.
Bí ènìyàn ò bá ṣe ẹsẹ̀ gbé.
Ikú kì í dédé pa ní èrè.
Àwọn eléyìí tí wàá ya yọ̀pọ̀rọ̀ báyìí o, bóyá já lọ.
Èèwọ̀, kí ló dé? Ẹ̀ ń fún ọká ní ọkà jẹ. Ọkà yìí jọka, ohun tó jọkà lọ́lọ́ká máa ń jẹ. Ìgbín èsì ìjẹyọ̀, ajá ò gbọ́dọ̀ jobi láéláé. Aláṣọ funfun ìbáláṣọ pupa ṣe pọ̀. Ẹ ti jẹ èèwọ̀.
Ìwọ báwo? Ìwọ báwo? Wàhálà wà o. Wàhálà wà o. Ọlọ́run. Ọlọ́run. Oh.
Ṣé bí àlá ẹ̀yin méjèèjì ṣe lọ nù?
Bó ṣe lọ nìyẹn o.
Ìyá wa, ẹnìkan ò ṣe má ṣe ọkọ yín, má ṣe ọkọ yín ní í ṣe rẹ̀. Àti pé ìtumọ̀ kan náà ni àlá ẹ̀yin méjèèjì, ó sì nílò ká tètè gbégbèsè torí ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni. Àwọn ìyá mi olókìkí òru, a gbọ́dọ̀ tètè gbégbèsè lé lórí. A ṣètùtù kí ikú ọwọ́gbó, kárùn ọwọlẹ̀, tí gbogbo àlá yín hàn tí ó fi dàfí ẹ̀yìn tí eégún fi sọ tí ò fi ní ṣẹlẹ̀.
Àwọn kí la fẹ́ lò báyìí?
Ọ̀dà, ṣé eré tútù tá a ṣe yóò nà wá ní ẹyẹ funfun mẹ́ta, yóò nà wá ní ìgbà oyin, ọ̀pọ̀lọpọ̀ obì àbàtà, a sì nílò adìẹ àgbébọ̀ kan. Ṣé rí tá a bá ti rí gbogbo eléyìí, tá a ṣe gbogbo ètùtù yìí, tá a bẹ àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí olókìkí òru ní kò wé ọba kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ ní gbogbo nǹkan ọba túbà ni ó túṣẹ ní aburú tí à ń lálàrí ni ọba fi ní ṣẹlẹ̀ mọ́.
Àwọn àmọ́ bíi tá a ti lè rá àwọn kíní tẹ̀ sọ yẹn, bí a ká fún yín lówó kẹ́ bá gẹ̀ẹ́tì àwọn kíní yẹn.
Ẹ kò burú, kò burú.
Bí èèlò ni ká múlẹ̀?
Ẹ nǹkan ò dúró sójú kan.
Bẹ́ẹ̀ni.
Báwọn ọmọ bá dọ́jà, iye wọn bá ba náà ni. Iye ẹ bá filẹ̀, bó bá tó ẹ mọ̀, bí ọba sì tó.
Ẹ wò, 100,000 nìyẹn. So that tí o bá kẹ́ má máa di bẹ́ẹ̀ sákiri. Àbí?
Ọ̀rà kò burú. Bó bá ṣẹ́kù, ẹ bòwò yín lẹ̀. Bí ọba sì tó, àjẹ́ pé ẹ fi kún un.
Kò sí wàhálà.
Kélédùà ò jẹ́ kí ètùtù ó fín, kẹ́bọ ó fín, kẹ́bọ ó dà, ẹ aburú ò ní ṣẹlẹ̀. A ní ra burú ńlẹ̀ yìí. Ó dòkèrè, ó dòkèrè réré. Ẹ pẹ̀lẹ́.
A kí wa káàbọ̀ sínú ayẹyẹ títí tòní. Àwa ìdílé Ògúngbè, à ń kí ẹ̀yin ìdílé Adégbóyèga. A wò mọ̀ pé ẹ máa múra tó gbogbo eléyìí. Àwọn èèyàn wá pọ̀ rẹpẹtẹ tí wọ́n ń bọ̀, tí wọ́n wà níbí yìí fún ètò títí tòní. Inú wa dùn torí pé ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ fún wa. A sì mọ̀ pé ìdílé aláyọ̀ lẹ́yìn náà ti wá. Ìdílé aláyọ̀ lẹ wá bá lálejò, ṣùgbọ́n inú mi ó dùn tẹ́ bá lè jẹ́ ká mọ̀ yín, mò ń kí yín káàbọ̀.
Ẹ lè mọ̀ wá. Àná wa, mo kí yín o. Ẹ ṣe ẹ kú ayẹyẹ lónìí. Ìdílé tí a ìdílé aláyọ̀ náà ni. Táwa agá bá mọ̀ pé bẹ́ẹ̀ sì fẹ́ lójú rè, àbá kólé kọ́nà wá, ṣùgbọ́n kò tí ì bàjẹ́ o. Àátọ̀ padà tó jókòó ìjólẹ̀ ẹ̀kan sí. Ọkọ ìyàwó ló jókòó yìí, Adérọ́gbà, ẹ̀yin náà ẹ sì rí i pé ọmọ dáadáa ni. Ọmọ Làbákẹ́rì tó jẹ́ ìyá rẹ̀. Ìyá rẹ̀ rèé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Dìde, ẹ dìde.
Ẹ ṣeun o. Ẹ ṣeun mi o.
Adébísí rèé tóun tó jẹ́ àbúrò fún Dérọ́gbà.
Ǹlẹ́ o.
Ṣé ẹ wá rèmi tí mò ń ṣàfihàn yìí? Èmi mo kù ń bàbá fún Dérọ́gbà. So, èmi ni mò ń jẹ́ Kàsálí Adégbóyèga. Ẹ ṣé.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí ilé ọlá. Ẹ tí ì rí nǹkan kan. N tá a sì máa ṣe tí gbogbo ilé máa kún àti tá àti ilé tó máa kún ó sì ń bọ̀. Ilé ó di dandan ká ṣe náà ni. Èmi ti máa ń ròhùn, ẹ ṣáà mọ̀ ṣe máa ṣe táwọn máa yọjú ọmọ sápamọ́ káàkiri kankan.
Àwọn chairman kì í ṣọ̀rẹ́, àwọn náà mọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ tẹ̀ ṣọmọ tí mo wò ó pé ó dàbí kan kọ́mọdé. Bó dàbí pé ọmọ tó gbẹ̀kọ́ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, láyé tá a wà yìí, ọmọ tá a kọ́ lé tí wọ́n bá lọ school, wọ́n máa ń yíwà padà. Wọ́n á lọ join ẹgbẹ́kẹ́gbẹ́ kan, wọ́n ṣe kinní kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ń para ẹ̀. Wọ́n ń lò bọ̀ ebe ń ka gbogbo ẹ̀ ṣáà ń gbọ́ rédíò news tí ọmọ gidi á ti ya ìpánlẹ̀ burúkú tó máa di militant kalẹ̀, terrorist. Ni mo ní kí n kàn mọ́mọ́ sọ sílẹ̀ ni o, torí àmọ́ ìyìnwó ọ̀la. Ẹ̀yin ẹ jẹ́ sọ fún yín, mi ò jẹ́ ẹ wo ibi tó pín sí rèé o.
Ọ̀hàn.
Ẹ̀yin ojú mi dẹ̀ ni nǹkan kan gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò. Ẹ wo, tí nǹkan bá ṣọmọdé màá bà bẹ̀ jẹ́.
Ó lè ṣe
Mo serious, mo serious o, because you see, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi ti fẹ́ kó marry nílùú. Yes, mo fẹ́ kó lọ síbi àwọn ibi tí wọ́n ti tó understand marriage, tí wọ́n ti ń tọ́jú obìnrin, tí wọ́n tó mọ bí èèyàn ṣe ń fi owó àti ọlá tọ́jú obìnrin, mo ń tọ́jú yẹ. Torí gbogbo àwọn ọmọ wa ń sìn bí kan ti fẹ́nìkan lóyún ta, wọ́n fẹ́ yàwó kan sílé, wọ́n ń ṣe ẹ̀ kì í rí inú pépà.
Bàbá wa, wò mí o.
Ẹ máa ń rí gbogbo ẹ̀ la máa ń rí kà.
Dádì wa, ẹ wò, ẹ jẹ́ kí n fi yín ní ọkàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe Bólú. Ṣé ẹ rí Bólú tẹ̀ ń wò yìí? Ọmọ tèmi ni o, ọmọ tọ́lọ́run fi jíǹkì tèmi ni, èèrà òdẹ ní rìn. Ṣé wàá rí ọmọ mi rọ̀gbà? Mo jẹ́rìí ẹ̀, ẹ̀yin náà kúkú sọ ẹ ní wọn kọ́ ọ. Lóòótọ́ ni mo kọ́ ó dẹ̀gbẹ̀kọ́, kò jẹ́ fi ìyà kankan jẹ Bólú láyéláyé. Ṣé ẹ tún wá rí o nínú ilé tiwa, wọn kì í fẹ́ yàwó púpọ̀. Nílé bàbá wọn, wọn ń fẹ́ yàwó méjì. Mo fi dá yín lójú wípé Bólú nìkan ṣoṣo ni ìyàwó tí Rọ̀gbà máa fẹ́. Wọ́n á bára wọn kalẹ̀ báyìí ni.
Jẹ́ n kí ọ lẹ́yìn, jẹ́ n kí ọ lẹ́yìn. Bàbá tó bí Rọ̀gbà yìí, ìyàwó ẹyọ kan tó fẹ́ náà nìyá Rọ̀gbà yìí. Ilé wa àìṣe báwọn.
Tí mo fẹ́ gbẹ́ náà nìyẹn. Nítorí bí àwọn ẹlòmíì wọ́n máa dá akọ tó máa rì, tó bá má rì tán báyìí, ìgbájú ìfọ́mú ni o. Ẹ wò ó dáadáa o. Yàtọ̀ sí pé ó fẹ́ bímọ tíyàwó ẹ̀ lè tó lè rí, kó gbọ́dọ̀ nǹkan kó gbọ́dọ̀ ṣe o.
Kò sí nǹkan kan yóò ṣe.
Mo kàn fẹ́ sọ yẹn lẹ̀. Otherwise, gbogbo tó máa jẹ, tó máa mu, ilé tó máa gbé, ọkọ̀ tó máa wà, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀.
Ẹ ṣeun, ó ti rọrùn ẹ.
Ah! Ẹ Bólú, Bólú.
Kí ló dé? Olú, ẹ ẹ ẹ ẹ ẹ má sùn mọ́, ẹ má sùn mọ́.
Ẹni kọ́ mọ́.
Ẹ má sùn mọ́.
Bólú.
Ẹ má sùn mọ́.
Bólú àti fẹ́. Bólú àti fẹ́.
Bólú.
Bólú àti fẹ́. Ẹ gbà mí.
Ẹ̀bùn mi wá fún mi.
Ẹ gbà mí.
Ẹ̀bùn mi wá fún mi.
Mo dáràn.
Ẹ̀bùn mi wá fún mi.
Bólú àti fẹ́. Yé.
Ẹ bá bomi wá.
Ibo mo ti kọ́ lẹ́yìn.
Ẹ má sùn mọ́, ẹ má sùn mọ́, ẹ má sùn mọ́.
Ẹ bomi fún mi.
Ẹ má sùn mọ́.
Ah, ẹ bomi fún mi.
Kí ló ń
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ẹ wò mí Rọ̀gbà, yóò dáa fún ọ. Ìyá Rọ̀gbà, ẹ wò mí, ọpẹ́lọ yá dá o fẹlẹ́dùmarè o. Tí a bá fura ni tẹ́lẹ̀dùmarè bá máa gbàdúrà wa náà dílé wa yìí. Ẹ mọ̀ yìí pé nígbà tí ń náwó, tí ń náwó, tí ń náwó nára, àwọn ọmọ pé fẹ́ fi ẹ̀kẹ́ ẹ̀lẹ́ sínú ẹbí wa ni. Ṣùgbọ́n gbà ẹbí wọ́n wà á wò sùsù ńkọ́ tọ́rí bí màá ló bá wa ṣe. Ẹ mọ̀ pé ya máa dúpẹ́ ni. Wá wò mí Rọ̀gbà o, má kàrí bọ́lú kankan o, ìbànújẹ́ kankan kò sí fún ọ. Ọ wà á gbìyànjú, ìyá Rọ̀gbà bá sọ̀rọ̀ dáadáa o, ọ gbìyànjú yìí tí ń sọ fọlọ́mọ sọ fún ọ yìí, ọ wà farabalẹ̀ wáyàwó gidi tẹlẹdùmarè ó sì ṣe.
Ẹ jẹjẹjẹjẹjẹjẹjọ bọ́dà Kàsálí, máa wojú yìí, máa wojú yìí, ìfọ́ àbóṣe wojú yìí. Ọ̀rọ̀ ọlọ́dà àdá wò lẹ́sọ̀ látẹ̀yìn?
Rọ̀gbà.
Ọ̀rọ̀ wo ló jáde lẹ́nu yìí torí Ọlọ́run? Lọ́jọ́ tí àwọn ti níṣòro tá a ní wàhálà nínú ilé ìjọ wò lẹ́ yọjú sí mi báyìí? Kò tún pé kílẹ̀sì kílẹ̀sì kọ́lẹ́ bá wá wá bí báyìí.
Rọ̀gbà.
Ẹ wo mami, máa fara ya o. Lọ́jọ́ tí Bólú ra mọ́tò fún mi, ẹ̀yin lẹ ṣàdúrà pé ẹni tó bá sọ pé mi ò ní fẹ́ Bólú, ẹni ò ní jèrè. Ṣé ìfẹ́ jèrè báyìí? Ẹ lè jèrè lọ. Ọlọ́run, ẹ lè jèrè.
Ìyá Rọ̀gbà, wò mí o, ọmọ àlè Rọ̀gbà yìí o, ọmọ àlè ni wo tí Rọ̀gbà sọ lẹ́nu fún mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, tẹ méjèèjì tẹ ẹ wo, ẹ gbọ́ ìyá mi. Ebi etí ìlànà yìí tó Ṣẹ́yìn lẹ sanwó lé ní owó ọdún 2 lọ sọ́ọ́lẹ̀ ń bíbáyìí. Owó wárápá lẹ jókòó lé lórí yẹn. Tẹ́yìn kò bá fẹ́ ní wárápá tọmọtọmọ yẹn, get out. Fáàtì mo sọ fún yín yẹn. Màmí, ẹ gbọ́ o. Nǹkan kan tí mo fẹ́ sọ fún yín rè mí ìdẹ ní ọ̀rọ̀ kan tí màá sọ mọ́. Tẹ́ bá sọ pé Bólú ní wárápá, ó ní náà nìyẹn. In fact, kó wá ní akọ agọ́nigọ̀ kó máa bugi jẹ, òun máa fẹ́. Tẹ́ méjèèjì bá wà láìkàrà yín, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ máa bá wárápá jí, tẹ́ fẹ́ máa bá wárápá jẹun, tẹ́yìn kókó bá fẹ́ di oníwárápá torí ẹ̀ nípẹ́ di oníwárápá, ẹ̀yà lọ wá àkànṣe sọ̀rọ̀ Bólú o. Kẹjí kálẹ̀ ẹ̀yà yá torí lè ṣe bẹ́ẹ̀. Èmi ti níyàwó nìyẹn, òun dẹ̀ ló máa bí gbogbo ọmọ tí mo fẹ́ bí ilé ayé, òun ló máa bí fún mi.
Ìyá Rọ̀gbà.
Ọ̀rọ̀ yìí ò yé mi mọ́.
Ìyá Rọ̀gbà. Ọmọ àlè lọ́mọ Rọ̀gbà yóò.
Ó tojú sú mi.
Rọ̀gbà.
Rọ̀gbà, Rọ̀gbà.
Àfìgbà tí mo ṣẹ̀sín ló lọ́rọ̀ Rọ̀gbà yìí.
Ẹ tí ṣẹ̀sín, ẹ ṣẹ̀sín kankan, ẹ̀sìn yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbà tí wọ́n bá ẹ wò tébùrù tán máa fi wọ́n tí ì ṣe.
Rọ̀gbà, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, á rí nǹkan ṣe sí.
Ẹ wo kí sọ̀rọ̀ Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Kẹ gbogbo nǹkan tẹ kẹ́yìn náà rọra yín lọ́wọ́, kẹ tẹsẹ̀ bọ̀, kẹ tọ́ ojú bọ̀, kẹ ti gbogbo ara yín bọ̀.
Bàbá ọkọ mi Kàsálí. Ẹni sùúrù, ẹ dákun, ẹni sùúrù.
Rọ̀gbà ní sọ fún mi pé owó ọlọ́pàá.
Rọ̀gbà, ò bá ṣe sùúrù. Ọlọ́run á bá wa wá nǹkan tá a máa ṣe sí.
Ọlọ́run kọ́kọ́ ní kẹ́ bẹ o, ẹ bẹ̀rẹ̀ ayín kẹ́ bẹ̀ lọ tẹ̀sẹ̀ gbogbo nǹkan tẹ bá mọ̀ kẹ́ tì í bọ̀ kárẹ̀ yá ni.
Ọlọ́run á ṣe é.
Rọ̀gbà lẹ́nu rẹ, Rọ̀gbà lẹ́nu rẹ lórí ìjókòó mi.
Ó sì mọ̀ pé èmi náà fẹ́ràn ọmọ yìí o. Èmi náà fẹ́ràn ẹ.
Ẹ fẹ́ràn ẹ fẹ́.
Ìyá Rọ̀gbà, ó bójú rẹ ni, ojú ẹ ni.
Sùúrù.
Rọ̀gbà. Ah, èmi wárápá. Ah, ìyà máa jẹ mí o. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi, gbogbo èèyàn wá wò mí bí ẹlẹ́sìn. Ah, má ṣe o. Ikú yá jẹ́ sí lọ, Rọ̀gbà.
Please.
Ikú yá jẹ́ sí lọ.
You will not die in Jesus' name. You will not die. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò sí kó lójú ẹ̀. Ọ̀nà àbáyọ ṣì wà nítorí Ọlọ́run.
Rọ̀gbà, jọ̀ọ́ mo release ẹ lọ fẹ́ lómi.
Stop talking like that. Stop talking like that. Mi ì fi ẹ́ lẹ̀. Mi ì lè fi ẹ́ lẹ̀.
Dákẹ́, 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 lójú ẹ̀. Kò síkú lójú ẹ̀. Mo pé tí ò bá kún ọ, kò lè máa jábọ̀. Ẹ̀yin méjì náà ni mo bí. So kò síkú lójú ẹ̀. O gbọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà gbọ́ nǹkan tí Rọ́pò ń sọ. Ẹ́ ṣé wọ́n bó nǹkan ló yẹ kó ti sá lọ? Ká máa wá. Ó tún dúró tiẹ̀. Ó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ pé ó kù díẹ̀ káàtó. Kò normal. Kò sí irú àìsàn yìí ní family. Sórí ibi tó bá wa, ló máa bá lọ. Lójú ẹ̀, lójú ẹ̀, lójú ẹ̀.
Daddy, thanks so much.
Lẹ́rọ̀ kò ṣe. Wà dúró tì.
Yes, sir. Ó yá, jẹ́ ká wọlé lọ, jẹ́ ká wọlé lọ. Please.
Ó yá, yá, yá.
Stand up, stand up. Pẹ̀lẹ́.
Ta ni mo wá ṣe wá yìí Ọlọ́run? Ah, kí ni mo ṣe gan-an?
Guy, you know say you fuck up.
Fuck up on top wetin?
like Big time fuck up.
On top wetin?
That babe, I no tell you make you rape that babe?
Shey na me rape am? No be my boys. Alaye, I don do the job wey you give me. So give me my money make I dey vex.
You led the operation. You no get? I gave you money. Did I pay your voice?
Excuse me. You know say I be Ijebu boy. I just dey speak Pidgin. Don't let me high o. I dey tell you, don't let me high.
Okay, do your worst.
Guy.
No, tell me now, if you high, wetin you wan do?
Forget am. Give me my money, make I dey vex.
E be like say you dey craze.
I dey craze.
Na me you dey throw something for. You dey craze ni. Ṣé no gba iná?
Who you be? Know me before you give me job.
I know you. I know say you be errand boy.
Guy, guy, na you blame me.
I dey run things. You know now.
Na you blame me.
You know say na me dey run things.
You be too call. Forget am o.
Okay.
Give my money. I don do your job.
Okay, guy, I no dey give you any money. Do wetin you wan do.
Wetin I wan do?
Do wetin you wan do now.
Wetin I
I wan see your worth. Do am.
But you know my power o.
Wetin be your power?
Ah, you know my capacity.
Okay, do wetin you wan do. Do your capacity.
You know my Meg o.
Do wetin you wan do.
You know my megabyte o.
I don price you. Do wetin you wan do.
Ah.
Do wetin you wan do, make I see am now.
No wahala.
If na your father born you, do wetin you wan do.
My father.
Do am now.
No wahala.
Idiot.
Kúṣẹ́. Pé nurse Títí, ẹ bá mi lọ sí bed 15. Ọmọ tó wà ní bed 15 yẹn.
Ok sir, ọmọ wo nìyẹn sir?
Kò ọmọ tán náà yìnbọn fún láàárọ̀ táwọn èèyàn ẹgbẹ́ wá bíbá yìí kò survive ẹ̀, ẹ lọ park ẹ̀.
Doctor, tani ṣé lẹ́yìn?
Madam, who are you?
Ẹ̀gbọ́n lẹ́yìn ni mí sir.
Oh, okay. Any question tẹ́ bá ní, ẹ jọ̀ọ́ ẹ wá bá mi lọ́fíìsì.
No, ẹ dára sir.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, just relax.
Bed 15 lẹ́yìn.
Ẹ jókòó, ẹ jókòó.
Ṣé lẹ́yìn ògùn pé ṣé bed 15? Yéè, mo ti dáràn.
Ẹ farabalẹ̀, madam, ẹ ní sùúrù.
Mọ́mí dà.
Ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Lẹ́yẹ.
Ẹ ṣáà jókòó, ẹ jókòó, sit down, please, ẹ jókòó. It's okay. Má bọ̀, má bọ̀. Wá bá mi handle woman yìí jọ.
Ah!
It's okay, madam.
Ẹ jọ̀ọ́ lọ bá mi wò bóyá kẹ̀ wo gbogbo.
It's okay, it's okay. Ẹ ṣáà ṣì farabalẹ̀ náà. Ẹ jókòó, ẹ jókòó, madam. Just sit down. Ẹ jókòó, ẹ jókòó.
Sir, mo rọ̀ yín, ẹ má rọ̀rọ̀ yìí lárọ̀jù, ẹ má ṣe bara jẹ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ilé yìí, mo rò pé ẹ̀yin ló yẹ kẹ́ máa bá màdàmú sọ̀rọ̀, kán má rò láròjù. Àdúrà mi ni wípé Ọlọ́run á bá wa dáwọ́ ibi dúró nínú ilé yìí.
Àmín o, àmín. Madam, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á bá wa dáwọ́ ibi dúró. Àdẹ̀ní ríro eléyìí mọ́ láéláé.
Ẹni tí mo tiẹ̀ ṣẹ̀ ní mi ìwà mọ̀ báyìí. Ládùúró oore tí mo ti ṣe fáwọn aláìní, gbogbo ohun ní mi ni mo fi ń tọrọ. Ṣé mi ló yẹ kí irú eléyìí wá ṣẹlẹ̀ sí?
Daddy, daddy, ẹ̀yin náà ẹ má tún rárò kan mọ́.
Ọlọ́run jẹ́, Ọlọ́run ṣe é dáadáa.
Ẹ má tún rárò kan mọ́, daddy. Kẹ̀dẹ̀ máa wo gbogbo ìlú náà ṣáà rí gbogbo oore tẹ̀ ń ṣe lọ́sàn-án lóru. Ṣùgbọ́n ó yọ́ Ọlọ́run. Àdúrà ní ká ṣáà máa gbà fún òkú ọ̀run kó ní ìsinmi ayọ̀. Ẹ jọ̀ọ́.
Olówó orí mi.
My dear.
Ayọ̀dèjì Ògúngbè. Olówó tó ń fowó ṣàánú.
Kí la rí o, ẹ̀sà yìí pọ̀ o.
Ẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún tó ní tẹ́lẹ̀ yìí ò bá jọkọ ẹni, á sì jálè ẹni.
Kí ló fẹ́ obìnrin? Kí ló fẹ́?
Ọkọ mi jọ sọ fún mi, kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ gangan?
Irú ìbéèrè wo ni? Èmi àti ẹ̀kọ́ tún láti bẹ̀rẹ̀ ni.
Ẹ àwa ni. Kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ? Jẹ́wọ́ fún mi.
Ìpìlẹ̀ ọ̀rọ̀ kì í jẹ́wọ́ báwo? Kò sí nǹkan kan.
Kò ṣe ní sí nǹkan kan.
Ọlọ́run bless wa náà ní kí ló ń sọ yìí?
Sórí ẹni tó bá máa sìnkú èèyàn, èèyàn ò kí ń fi òòsà sápamọ́ fún o. Òun sọ pé kinní ń sìn, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti ro gàtẹ́gàtẹ́. Ṣé o rántí àrà tó lọ́lá?
Ìwo tí wọ́n gbé.
Ajé ló gbé lọ́hùn mọ̀ wá wí tẹ̀lé mi. Ajé ògúngún nísọ̀.
Ajé ògúngún ló sọ.
Onísọ̀ bòjì.
Onísọ̀ bòjì.
Anamọ́náyé.
Anamọ́náyé.
Anàgbàlagbà tarapòrò.
Anàgbàlagbà tarapòrò.
Ajé mọ́nà mi.
Ajé mọ́nà mi.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ẹyin òróró lajé ń jẹ lótùúfẹ̀ tájé fi ń yalé ẹni wá.
Ẹyin òróró lajé ń jẹ lótùúfẹ̀ tí fi ń yalé ẹni wá.
Ajé mọ́nà mi.
Ajé mọ́nà mi.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lajé ń jẹ lótùúfẹ̀ tájé fi ń yalé ẹni wá.
Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lajé ń jẹ lótùúfẹ̀ tájé fi ń yalé ẹni wá.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ìwọ ló nọba tí ò ládé lórí mọ́.
Ajé tó nọba tọba ò ládé lórí mọ́.
Ajé mọ́nà mi.
Ajé mọ́nà mi o.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ìwọ ló na olówó tí ò rówó lò mọ́.
Ajé tó na olówó tí ò rówó lò mọ́.
Kí n lọ́ba lájé, kí n mọ́ rájé ránṣẹ́.
Kí n lọ́ba lájé, kí n máa rájé ránṣẹ́.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ajé mọ́nà mi, mo ti ṣẹbọ ànímọ́ rẹ.
Ajé wa máa bá mi gbé o.
Ajé wa máa bá mi gbé o.
Wa máa bá mi sùn.
Wa máa bá mi sùn.
Wa máa bá mi jí.
Wa máa bá mi jí.
Wa máa bá mi jẹ.
Wa máa bá mi jẹ.
Wa máa bá mi mu.
Wa máa bá mi mu.
O ti da lájé lónìí o. Ajé ọmọ bọ́ sùn, yọ ọmọ bọ́ jí o. Àmọ́ o, gbogbo nǹkan tó máa lò, ó gbọ́dọ̀ ní àmì ajé lára.
Kí ni àmì ajé?
N tó bá ti funfun ni, ó gbọ́dọ̀ máa ní àwọ̀ funfun lára. Ajé ó wá máa bọ́ ọ gbé, ọmọ làsọ́tún, ọmọ làsósì, ọkàn rẹ̀ ó wá balẹ̀.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tó lálàá tán?
Ìbọn gbájé fún mi ni, owó dẹ̀ bẹ̀rẹ̀ sí wọlé.
Ṣé o dẹ̀ rántí pa àtúnjọ lálàá míì?
Èèwọ̀, kí ló dé? Ẹ̀ ń fún ọká ní ọkà jẹ. Ọkà yìí jọka, ohun tó jọkà lọ́lọ́ká máa ń jẹ. Ìgbín èsì ìjẹyọ̀. Ajá ò gbọ́dọ̀ jobi láíláí. Aláṣọ funfun ìbáláṣọ pupa ṣe pọ̀. Ẹ ti jẹ èèwọ̀.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Kò kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀?
Wo obìnrin mi ò gbogbo bí mo lò ń lọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí.
Ìwọ ọmọ ohun tó ṣẹlẹ̀ ní
Mi ò kò sí nǹkan ṣẹlẹ̀, mi ṣe nǹkan kan o. Ṣé tó fẹ́ gbọ́ nìyẹn, mi ṣe nǹkan kan.
Ó ṣe nǹkan Èmi ò lè fi ojú sunkún ọmọ mi tó ṣẹ́kù o. Mo kàn ní kí n sọ fún ẹ ní, èmi ò lè fi ojú sunkún ọmọ.
Ó dẹ̀ ń sọ bí
Kó sọ fún mi ń sin nǹkan tó bá ṣe o.
Mi fọmọ ṣe nǹkan kan náà, ó dẹ̀ ń sọ bí pé mi mo á lọ fọmọ ṣe wo mi ṣe nǹkan kan, Ọlọ́run dẹ̀ Ọlọ́run wo mi wo ó rè o. Aládìmọ́ láwọn gbájẹ́ lé mi lọ́wọ́ ni láti gbà yẹn. Ebo rántí bàtà wọn introduce mi sí business.
Ẹ ṣe mo rántí àlá tèmi náà sọ fún ẹ pé mo lá.
Kí wàá ni mo ṣe?
Èmi ò mọ nǹkan tó ṣe. Nǹkan tó ṣe yẹn lèmi ń bi ẹ́ pé kó fínú fídọ̀ kó sọ fún mi ń sìn báyìí.
Ẹ máa obìnrin má kó bá mi o. Bó ṣe ń sọ̀rọ̀ tó bá gbọ́n ta ọ̀tọ̀ ni tó máa pè o.
Èmi ò lè fi ojú sunkún ọmọ ni mo sọ fún ẹ yẹn o.
Fẹ́ kó bá mi ni.
Mi ò kó bá ẹ, mi ò kó bá ẹ.
Mi ṣe nǹkan kan náà.
Tó bá jẹ́ pé o ní nǹkan kan tó jẹ́jẹ́ ẹ̀ fún wọn bẹ̀, kó yá tètè lọ kó jẹ́ ká mọ nǹkan tá a máa ṣe sí mò ń sọ ń sìn yìí o.
Àwọn ta ni?
Àwọn tájù. Àwọn tájù. Àwọn tájù.
Ẹ máa wo obìnrin kẹ.
Ò jẹ́jẹ́, ò jẹ́jẹ́. Ọkọ ọmọ ṣàdédé ní èjì yẹn tí ò kì í ṣe pé owó bóyá ọmọ tó mutí tàbí tó ń ṣe kíni kó fọṣọ ọtẹ kó kú kó máa sọ fún mi owó bẹ̀rẹ̀ sí yá ó yá bóyá ara fọwọ́ ṣàánú tí wọ́n fún ẹ yẹn òun náà ni gbogbo broadcast tá a máa ń ṣe tó bá ti fún yàn lówó.
Ó gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Ó gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Fi mí sílẹ̀ jọ. Jẹ́wọ́ mú ká dá sọ̀rọ̀ ẹ o, torí tí nǹkan kan bá ṣẹlẹ̀ again mi ò ní forgive ẹ o, òun mo sọ fún ẹ yẹn o, òun mo sọ fún ẹ yẹn o.
Ẹ gbà mí.
Fún mi, wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi láàrin wa àti Bólú pé ẹ̀ méjèèjì ọ ní misunderstanding ẹ̀ wá ń jà, torí ẹ̀ mo ṣe ní pé kí n wá bẹ̀ ẹ́ jọ nítorí Ọlọ́run kó dáríjì.
Bọ́ àbára wa jà, misunderstanding lásán la ní. Ó kàn gbá mi létí ni àdíyàn ń ṣèjà, misunderstanding lásán ni.
Torí ẹ̀ náà mo ṣe wá bẹ̀ ẹ́, ó ti gbá ẹ létí báyìí sìn, ó dẹ̀ ti sick, jọ nítorí Ọlọ́run. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá bẹ̀ ẹ́, torí mo mọ̀ pé ó ti overreact jù náà ló ṣe wúwa rúwa bẹ́ẹ̀ sìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú.
Kò ṣe mí, àti pé Bólúwa ti fẹ́ tà ń sọ̀rọ̀ nípa ẹ̀, olóore mi ló jẹ́. Who is there? Come in.
Fún mi, ah ah. Àbáwọn ni ọ̀rẹ́, ṣó wa okay?
Okay.
No, má sọ fún mi pé nítòótọ́ ni gbogbo nǹkan tí mo gbọ́ o.
Ọ̀rẹ́ mi, ìgbà tí mo sáré sáré téré pin, tí mo rìn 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 tọ́nà pẹ̀ka, gbogbo ìgbìyànjú tí mo gbà láti tẹ̀ tí ní pé kí n máa further education mi, pàbó ní gbogbo ẹ̀ já sí. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ ṣe ju kí n stop náà lọ.
No, fún mi, má worry. Ẹ́ ṣé o mọ̀ sọ́mọ nǹkan tó fẹ́ ṣe ṣá? Ọdún 2, torí ọdún 2, ó wá kó ẹrù ẹ, ó fi máa lọlé. Ah, ah. Tí wọ́n bá agree láti lọ, no, I won't accept that. Okay? Sórí ọdún 2 yẹn, àti owó school ẹ, handout bill ẹ, owó ilé, everything, máa sponsor ẹ, okay?
2 years mà ní, kò mà kí n ṣe 2 months.
Fún mi, even kó jẹ́ 5 years, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rogun 5 years, 2 years yẹn, má worry. You know I'm capable of that.
Ah, ó ṣe, ọ̀rẹ́ mi.
Dídé jàre, stop ẹ, stop embarrassing.
Ojú ò ní sí ẹ̀ wo, ọwọ́ a máa ròkè.
Àmín, àmín o.
Wo ibi tó rokunre sí, tó rokunre síbẹ̀, orí máa jáde fún ẹ ń bẹ̀. Ah, wo ọjọ́ iwájú ló rà fún mi, ọ̀rẹ́ mi.
Àmín.
Ẹni tó wò sùsù tí ò jẹ́ kéèyàn drop out ní institution tó kù 2 years. A ó ṣe, ọ̀rẹ́ mi o, ó ṣe gan wo.
Má bother.
Ọmọ olówó tó wá jẹ́ oníjọ́ mọ lẹ́lẹ̀ rárá.
Àmín o.
Ah, Ọlọ́run á túbọ̀ máa bá mi pèsè fún ẹ, máa pèsè fún daddy ẹ, pèsè fún everybody. Ó ṣe gan.
Mo fẹ́ jẹ rice.
Ó ṣe.
Ọ̀yá yá, bá mi get rice.
Mi máa ló ń jẹ́ ńlẹ̀.
Okay, ó ti mo ti understand. Ó yá, gbé báàgì, ẹ jẹ́ ká jáde.
Màá ní láti change aṣọ mi.
No, ó ti wà okay, bá má worry. Gbé báàgì.
Ah, ó ṣe, thank you.
Má change.
Èyí lè máa wò ṣé ẹni tó ṣe irú oore bàǹtàbàǹtà báyẹn fún mi, ṣé òun ni mo máa ní kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí? Mi ò lè ever wish ẹ bad. Actually, inú bí mi lọ́jọ́ yẹn and gbogbo nǹkan tèmi kàn tiẹ̀ sọ gan, mo sọ out of annoyance ni and ó ti lọ. Mi ò lè ever wish ẹ bad, so mi ò, olóore mi ni.
Tó o mọ kankan pẹ̀ báyìí?
Mi ò mọ kankan nípa ẹ̀. Ọ̀dọ̀ mi nìkún wà, tí mo bá yóò mo máa mọ̀. Kò sí nǹkan kan tí mo ní pẹ̀lú nǹkan tó ṣe Bólúwa ti fẹ́.
Alright. O ṣé gan. Thank you.
Ọlọ́run á túbọ̀ máa dúró tì í.
Àmín.
Alhamdulilayi rabbil alamin, alhamdulilayi rabbil alamin, alhamdulilayi rabbil alamin. Bàbá, láti ìjẹ́ ńlá láti wà lórí àdúrà yín istihara, ṣùgbọ́n tí Ọlọ́run fi ń yé wa ni pé ẹ ṣògùn owó, bẹ́ẹ̀ lẹ sì dọ̀gbọ́n sọ̀rọ̀ ara yín.
Tí bá ń pa mi wà nímọ̀ ni.
Àwọn arí bẹ́ẹ̀, bàbá.
Ẹ má bínú jèrè, àwọn ìyàwó ńlé ni o ló gà sí mi lọ́rùn tó ní pé bóyá mo lọ ṣe kinní kan ni.
Àwọn arí bẹ́ẹ̀. Ẹ ṣe wá rí, Ọlọ́run wá fún yín ní kìlọ̀ tẹ́ ẹ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí tọ́lọ́run fi hàn wá ń bì. Wọ́n ní aṣọ funfun ń lọ bá ẹlẹ́dàá yín mú kẹ́ ẹ máa wọ̀ kiri. Ẹ wọṣọ funfun, aṣọ alárànbarà lẹ́ ń wọ̀, ẹ wọṣọ funfun rárá. Ṣùgbọ́n ẹ wọ aṣọ funfun yìí, tẹ́ ń wọ aṣọ káṣọ, òun ló fa àjálù yìí, ń lọ fàjà tó wá sí bí ẹlẹ́ẹ̀kejì ń bẹ, bàbá. Bí ẹlẹ́dàá yín ti ń bínú sí yín tó látàrí àìwọṣọ funfun yìí, bàbá, Ọlọ́run sì tún fẹ́ràn yín. Ntí ìbá wa bí àbìlù kankan tọ́jálù yìí, tí ìbá bìlù ó ní bí ẹ ti ń ṣoore, oore tẹ́ ẹ̀ ń ṣe, tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe bó ti yẹ kẹ́ ẹ ṣe ni, ẹ bá ti rí àbìlù kankan. Ṣùgbọ́n ẹ ṣe bó ti yẹ kẹ́ ẹ ṣe, oore sí kárí mi lẹ́ ń ṣe. Òkun àsùnwọ̀n yín tó yẹ kó kún lákò wọ́ sílẹ̀ kó máa gbàbí dànù, empty ló wà.
Kódà kí ni mo lè ṣe sí ẹjọ́ wàhálà ìfẹ́ bọ̀ rẹ̀?
Ntí ẹ lè ṣe sí tọ́lọ́run fi hàn wá ni wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, inú Àlìkúránì náà tí Ọlọ́run bá ṣe bá a sọ̀rọ̀ ńbẹ̀ nínú Suratu Rahman, kò ní fàbíyá ìyá aláhi bìrọ́bìkùnmán tukasiba. Ọlọ́run sọ fún wa wípé tí òun bá ṣe wá lóore, mélòó la lè san padà ńbẹ̀?
Táwa ó fi wá máa yànga pé èmi ni mo ṣe, èmi ni mo ṣe.
Mo ti ṣera mi.
N tó ṣẹlẹ̀ náà, bàbá.
Ah, mo ti ṣera mi lọ́pọ̀lọpọ̀. Èmi máa ń sọ pé èmi ni èmi. Ó dà, ẹ wò, kí lè bá mi ṣe sí? Irú àdúrà wo la lè ṣe sí?
Bàbá olóyè, nígbà tẹ́ ti dọ́dọ̀ wa yìí, àwa kọ́ lẹ wá bá, Ọlọ́run lẹ wá bá. Ẹ máa fi ọwọ́ ọ̀tún sóore, ẹ ní jẹ́ kí òsì ọmọ nínú lillahi wa rasulihi, ẹ máa ṣe nítorí Ọlọ́run àti tòjíṣẹ́ lọ́ba tán.
Ó tán.
Ó tán o, ó tán bàbá. Ẹ yẹ tẹ́wọ́, ẹ jẹ́ ká ṣàdúrà. Ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'khuzuhu sinatun wala nawm lahu ma fi samawati wa ma fil ardi man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in illa bima sha'a wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim, wa huwa al-aliyyul azim. Sallu ala nabiyil karim.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó, Sister Bólú.
Ẹ ṣé sá.
Ṣe rí bí a ṣe ń gbàdúrà yẹn, ohun tí Ọlọ́run fi hàn mí, ó ní ìkòkò kan. Nínú ìkòkò yìí, a pọn omi, omi náà tutù, ó sì kún. Omi tí a wá pọn yìí, òun ni a fi wé oore eléyìí tí bàbá yín ṣe. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó wá pọnmi sí inú ìkòkò yẹn tó dé, òrùngbẹ ń gbẹ, ó fẹ́ mu omi láti inú ìkòkò yẹn, ṣùgbọ́n omi náà ti jò dànù. Mo wá ń fi ẹ̀mí béèrè lọ́wọ́ Ọlọ́run wípé kí ni ìtumọ̀ ohun yìí? Ọlọ́run wá ń sọ fún mi wípé lótìtọ́ ni bàbá yín ṣoore, ṣùgbọ́n wọ́n ń ṣe oore yìí hàn, wọ́n ń ṣe ní àṣehàn níwájú àwọn ènìyàn. Oore tí wọ́n ń ṣe yìí, òun ló jẹ́ wípé ó dàbí ohun tí Ọlọ́run fi máa ń dí àwọn ìṣòro àti wàhálà ènìyàn nígbàkúùgbà tí ènìyàn bá nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n nítorí pé wọn kò ṣe àwọn oore yìí níwájú Ọlọ́run, wọ́n ń ṣe fún ènìyàn láti jẹ́ kí ènìyàn yìn wọ́n, ṣùgbọ́n wọn kò ṣe fún Ọlọ́run láti lè gba èrè lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ọ̀rọ̀ yìí, ẹ wò sá, kò yé mi because mi mọ nǹkan tí ọ̀rọ̀ daddy mi tó ṣe papọ̀ mọ́ problem tèmi ni. Mo lọ sí hospital, wọn ò rí nǹkan kan diagnose. Wọ́n sọ pé mi wà epileptic because mo sọ àwọn symptoms yẹn fún wọn, but èmi mọ̀ pé mo wà epileptic. Àwọn èèyàn dẹ̀ mọ̀ ládùúgbò, àwọn parents mi mọ̀ because gbogbo symptoms ẹ̀ ni mo ní sá. Kí ló ń ṣẹlẹ̀?
Sister Bólú.
Sá.
Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ. Ìwé Mátíù orí 6 láti ẹsẹ̀ 1. Ó sọ pé nígbà tí ẹ̀yin bá ń ṣoore, ó ní pé ẹ má ṣe ní àṣehàn níwájú àwọn ènìyàn, ẹ má ṣe bí àwọn alágàbàgebè ṣe máa ń ṣe, ṣùgbọ́n ẹ ṣe ní ìkọ̀kọ̀ níwájú Ọlọ́run, kí bàbá yín tó wà ní ìkọ̀kọ̀ kí ó bá lè san fún yín ní gbangba. Nítorí náà, àwọn oore wọ̀nyí tó yẹ kí wọ́n máa jèrè rẹ̀, kí Ọlọ́run fi dí ohun gbogbo tí àwọn náà ti ṣe, kí Ọlọ́run fi yanjú gbogbo àwọn ìṣòro yìí, nítorí wípé bàbá yín wọn kò ṣe é ní ìkọ̀kọ̀. Bíbélì sọ pé ohun tí ọwọ́ ọ̀tún bá ń ṣe, kí ọwọ́ òsì kó má ṣe mọ̀. Nítorí pé àwọn wọn ń ṣe láti gba ìyìn ènìyàn, pé káwọn èèyàn lè bá yìn wọn. Nítorí náà, gbogbo àwọn oore yìí kò sí ní àkọsílẹ̀ níwájú rẹ̀, ṣùgbọ́n wọ́n ti gba èrè wọn láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ. Jésù sọ wípé nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà tí òòrùngbẹ ń gbẹ mí, ẹ fún mi ní omi. Nígbà tí mo wà ní ìhòòhò, ẹ dáṣọ bò mí. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá sọ fún pé, olùkọ́ni, nígbà wo la rí ọ tá a ṣe gbogbo nǹkan yìí fún ọ? Jésù wá dá wọn lóhùn. Ó wá sọ fún wọn pé nígbàkúùgbà tí ẹ bá ti ṣe fún ọ̀kankan nínú àwọn ènìyàn wọ̀nyí, ẹ ti ṣe fún mi. Bí ó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n Sister Bólú, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
Agbára Ọlọ́run ká, agbára Ọlọ́run sì lè yanjú ẹ̀. Tí mo bá ní pé kẹ́ ẹ máa gbàwẹ̀, kẹ́ ẹ máa gbàdúrà, ẹ a ò ní lọ sínú ìpìlẹ̀ ogun yẹn láti ṣẹ́gun ẹ̀. Bíbélì sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Iṣẹ́ táwọn á ṣe tọ̀ lẹ́yìn òun ni wípé ẹ ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọrẹ àánú. Ẹ ó sì sọ fún dádì náà wípé kí wọ́n gbìyànjú láti máa ṣe ìtọrẹ àánú gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Kì í ṣe ní àṣehàn níwájú àwọn ènìyàn, ṣùgbọ́n fún Ọlọ́run, láti gba èrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà wàá máa ṣe ìtọrẹ àánú fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí fún Ọlọ́run, kì í ṣe láti gba èrè kankan.
All right, sir.
Ọlọ́run ló ní ògo, ó dẹ̀ sọ wípé ògo mi a kì yóò fi fún ẹlòmíràn.
Okay, sir.
Nítorí náà, ohun táwọn máa ṣe nìyẹn. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú wípé Ọlọ́run máa yanjú ẹ̀.
Àmín Jésù.
Ohun gbogbo fún Ọlọ́run òun ní ṣíṣe.
Ẹ ṣé, sir.
Ẹ má bẹ̀rù.
Okay, sir.
Ẹ̀yin ẹ̀wẹ̀ yín. Ah, ó dàbí ogun Egypt ni lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì, ẹ kò tún rí mọ́.
Àmín Jésù.
Ṣé bẹ́ẹ̀ ṣe bojú ẹ̀yìn yẹn, ogun yẹn, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ níwájú Ọlọ́run ẹni tí èmi dúró, lórúkọ Jésù, ogun náà, lórúkọ Jésù, agbára Ọlọ́run ó ṣẹ́ wọlẹ̀.
Orúkọ Jésù. Àmín Jésù.
Ẹ ò tún rí ogun náà mọ́.
Àmín.
Ẹ máa lọ lálàáfíà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Èjì olóore, ẹsẹ̀ kan ló síwájú nìkejì tẹ̀lé, adíá fún àmọ̀dàgbà tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Àmọ̀dàgbà ní ṣoore tán tí wàá sìrègùn kárí ayé. Kàkà kámò dàgbà, ojú kan làmú wà gẹ́dẹ́gbẹ́. Ìyá wa, ọkọ yín ò ṣoògùn owó, oore ní í ṣe. Kí wá ṣe pé kó má ṣoore mọ́ o, ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ṣoore, kó má ṣe é láṣẹ hàn. Ṣé wàá rí oore tí ọwọ́ ọ̀tún bá ṣe, tá a bá ti lè jẹ́ kí ọwọ́ òsì ó mọ̀, ó ti yọ gbogbo àlùbáríkà ara oore ọ̀hún kúrò. Èyí tó ń túmọ̀ sí wípé gbogbo ṣoore ṣoore, kó má ṣoore àṣeṣèrègùn, kó má ṣe eré àṣehàn. Ṣe rí, tá a bá ti lè yọ gbogbo eléyìí kúrò, oore tá a bá ṣe, oore tí ó wúlò fún gbogbo wa ni. Bí ti ọkọ yín ti jẹ́nu. Bẹ́ẹ̀ bá wá délé, ẹ bá mi kí àyànfẹ́ ajé ọmọ yín. Bó bá ráàyè kó wá kí mi, torí mi náà fẹ́ ráyànfẹ́ ajé. Òun gangan nígi lẹ́yìn ọgbà bàbá rẹ̀ tí bàbá rẹ̀ fi ń rí ṣe. Bẹ́ẹ̀ bá délé, ẹ jíṣẹ́ mi fún ẹni mo ní ẹ kí o. Yóò wù èmi náà kí n ráyànfẹ́ ajé.
Owó dára, orí mi jẹ́ kí n lówó. Ẹni tí ò lówó lọ́wọ́ bí ẹni tí ò wáyé wá lórí. Ohun tọ́lọ́run bá fún ọ láti fi ran ẹlòmíràn lọ́wọ́. Olúwa ní ṣọlá, àṣehàn á máa pani run. Ipòkípò tó lè wà, gbówó bá dé máa ṣọ́ra. Má ṣe ohunkóhun tó lè fi kọlu ẹlẹ́dàá rẹ̀. Èmi ò lówó lọ́wọ́ láyé kan tí mo wá.
Alukoro àgbáyé,
Ajé wọlé mi.
alukoro the world, ọwọ́ mi rè alpha.
Yeah, everything ti wà, ó ti set.
Gbogbo àwọn equipment ẹ ti dé?
Yeah.
Láìdé ńkọ́?
Gbogbo wọn ti wà níta.
Bímbọ́ ńkọ́?
Gbogbo wọn wà níta.
Àdúpẹ́. Ẹ kò sí láburú. Ṣé
Àwọn náà ní bọ̀, ṣé bá ṣe máa interview wọn ni?
Ṣé àwọn kan ló gbé yín wá ni?
No.
Mo wá dúpẹ́ ni, mo wá dúpẹ́ ni, mo wá dúpẹ́ ni, manager.
But ẹ sọ fún yín, báwo lè ṣe máa múra wá báyìí?
Ah, are you serious at all? A sì ní kí mọ̀ máa múra báyìí wá mọ́. Bá a ṣe rìn la ṣe ń kó níjàre tí ẹ̀kọ́ tàbí àwọn àgbà Fúlàní.
Ẹ pẹ̀lẹ́ o.
Ajé.
Ẹ̀hẹ́, kí lẹ fẹ́ ṣe?
Gbogbo ètò ti tò, àwọn ni tẹ́ ṣoore fún tí a ti set gbogbo equipment, everything ti dé. Yes sir.
Ah, irọ́ o, ẹ má ṣe mọ́. Ẹ dismantle gbogbo àwọn equipment yẹn. A ṣerú ẹ̀ mọ́.
But chief, kí ló ṣẹlẹ̀? A ti máa ń ṣe tẹ́lẹ̀
Ah, no, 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 ẹ mú mọ́, a máa ń ṣe dáadáa. Bẹ̀tà ṣerú ẹ̀ mọ́.
Ṣé mo sọ fún yín?
Bẹ́ẹ̀ nísìnyí, ẹ padà lọ lé kẹlẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ṣe. Ẹ wo irọ́ ẹ ah ìṣe ẹ wá dọ̀bálẹ̀ fún mi. Ẹ lọ dọ̀bálẹ̀ fún Ọlọ́run lé. A ṣerú ẹ̀ mọ́. Dìde ọkùnrin, ah ah, ògùn ọ̀rọ̀ ni, lọ dọ̀bálẹ̀ fún Ọlọ́run lé. Ẹ̀hẹ́n. Ah ah.
Wọ́n ní kẹ́ máa lọ rà.
Aṣọ tẹ́ ẹ wọ̀ náà fi ní kẹ́ ẹ máa lọ, ẹ lọ dọ̀bálẹ̀ fọlọ́run lé tẹ́tẹ́ kó sásọ bí àgbà Fúlàní.
Ọ̀rọ̀ aṣọ lọ́rọ̀ kí mo sọ. Ó má jẹ́ sáàkẹ́ o. Mo ní èmi kọ́ ni mò ń ṣe nǹkan fún anybody. Ọlọ́run ló jẹ́. Wọ́n sọ̀rọ̀ aṣọ. Ṣé mo yọ salary ẹ̀ ni? Má jẹ́ sáàkẹ́ o. Mo mọ ohun tó ń ṣe wọ̀. Ìwọ ń ròyìn pé tá a bá ṣe program ẹ mọ́, wàhálà ti dé. Irọ́. A kò change content program yẹn. Yes, mi sọ pé ká stop program yẹn. Àwa sọ di program tó tún wúlò fún àwọn aráàlú dáadáa, tó tún lè fi mọ Ọlọ́run dáadáa sí. Èmi kọ́ ni mo ń ṣe nǹkan kan, Ọlọ́run ni. Ọlọ́run ló ń ṣoore o. Ó gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Yes sir.
Ọlọ́run ló ń ṣoore o.
Wọ́n lọ́lọ́run ló ń ṣe oore. Alukoro, ẹ má worry, wọ́n náà wọ́n ní sack yín pé Ọlọ́run ló ń ṣe oore. Ẹni kan kó gbogbo equipment wọn padà, ẹ sọ fáwọn aláìdé gbogbo wọn bí ń bọ̀ pé Ọlọ́run ló ń ṣe oore o.
Okay, sir.
Wọ́n sọ wọ́n ní wọ́n dá yín dúró rárá. Yes ma.
Mo serious o. Wo, henceforth, ẹni tí n bá ti ṣoore fún, ẹ má jẹ́ kó tún máa wá dúpẹ́ lọ́wọ́ mi mọ́ o. Kó lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn akọ́là ń ṣoore o.
Yes, sir.
Ọlọ́run ló ń ṣoore.
Ọlọ́run ni.
Ó yẹ.
Ó ti yé mi sir. Ó ti yé mi sir. Owó tibí tí Àwọn ṣèyí wọn jẹ́ni kẹ́kẹ́ àwọn ṣèyí wá.
Èwo tún ni? Ẹ tó ń bá ti dé tó ti fún ọ, kó lọ dúpẹ́ nílé lọ́wọ́ Ọlọ́run.
Nílé tí wọ́n.
Láti sin lọ, ẹni tí bá ṣe kan fún, kó máa dúpẹ́ lọ́wọ́ mi o, kó lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́mí! Daddy! Kí ni ẹ? Ẹ gbà, ẹ gbà.
Kí ló dé?
Kí ló ṣe?
Bólú!
Wọ́n lọ. Ẹ gbà mí.
Kí ló bí iná?
Ẹ bá ń dì í mú. Wá wá ní sùúrù. Wá lọ. Farabalẹ̀. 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 Ah!
Salaam alaikum. Yáfà, Yáfà, èmi ni, èmi ni ẹ. Ẹ wo ọmọdé yìí, ó ń bì ní o.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ funfun ẹ funfun ni.
Ṣé bí mo sọ fún yín lọ́jọ́ tí tẹ́ ẹ wá wípé tí ẹ bá ti ń ṣe oore, tẹ́ ẹ ṣe ní àṣehàn, tẹ́ ẹ ṣe nítorí Ọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó kó yín yọ, ó ti tó kó yín yọ kúrò nínú gbogbo aburú pátápátá.
Ogun ti ṣẹ́.
Ogun ṣẹ́.
Alhamdulillah. Ṣé ẹ rí tẹ́ ẹ rí yẹn? Èyí túmọ̀ sí pé gbogbo làálàá, gbogbo aburú yín tí ó tó kù, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba níbí yá. Ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run, ọlá Maka àti Madina, ọlá Mukama Ibrahim, ọlá àwọn ẹni eré níwájú Ọlọ́run, àdúrà yín ọmọ àgbà sí ni. Gbogbo aburú yín tó tó kù tí a mọ̀ àti tẹ́ a mọ̀, Ọlọ́run ọba ní kú dànù bí afẹ́fẹ́.
Tó tó, ẹ ṣe wo.
Ogun ṣẹ́. Ogun ti ṣẹ́.
Màá bá yín sọ̀rọ̀, wọn lógun ṣẹ́ ni o.
Ogun ṣẹ́ o. Ogun ti ṣẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́, farabalẹ̀.
Wọ́n lógun ṣẹ́ ni o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sórí ẹ̀ bá. Yẹ ogun ti ṣẹ́, ẹ̀jẹ̀ lọ́wọ́ mi wá. Ogun ti ṣẹ́, ìjà parí.
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù náà.
Pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe?
Jẹ́ ká rẹ̀ balẹ̀, jẹ́ ká rẹ̀
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo fẹ́ mu omi.
Omi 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 omi.
Pẹ̀lẹ́ wájà. Pẹ̀lẹ́.
Cornflakes. I need cornflakes.
Cornflakes ẹ mọ́mí á mú wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀ náà. Wọ́n lógun ti ṣẹ́, ogun ti ṣẹ́.